It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
We make men happy. Even if they are not happy, we make them feel good.
Ìwọ ni màá ṣe.
Orúkọ mi ni.
Èmi ni máa ń kọ́kọ́ sáǹpù gbogbo ọmọ tí wọ́n bá jí wájú láti òkè ilẹ̀. Mò ń bẹ́ẹ̀ ṣeré ìwọ fúnra rẹ̀ yí mepo. Oko orí ló dẹ̀ ṣe fà fà fà. Ó wá ní kí n máa lọ pé òlè lọ́wọ́ máa ṣe mí o.
Ha! Máa ṣe ọmọ mi. Wèrè ọmọ yẹn o. Ha! Ó ṣe yeye.
Ọ pé wo mo ṣiṣẹ́ ju àwọn tó ń sanwó fún mi lọ. Gbogbo èyí tó ṣe yẹn mo fún ẹ ní give away mi ní gba one kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Wo bí o, wọ́n ní ará ọ̀run kì í bára ayé rojọ́ bí mo ṣe ń wo ìkọ́ parẹ́.
Mo sì wá ń dá mi láàmú. Tí mo wí fún ọ, ìwọ ló gbọ́. Gbébi tó ń gbé o, kò jẹ́ gbébi tí mò ń gbé.
Tí bàbá rẹ bá ti lá aṣẹ́wó yìí rí, ìwọ náà mọ̀ ọ́ la.
Sàlámà lẹ́kùn Àbẹ́bí, mo fẹ́ rí ìyàwó ẹ̀ olóṣó tó gbé sílé.
Àwọn alálẹ̀ fi yé mi o, wọ́n ní ọ̀yàn adìẹ pa látọ̀run.
Tó bá kọ̀ lógi, èèyàn fi ṣe nǹkan míì ni o.
Ẹni bá béèrè bí ọjọ́ iwájú rẹ̀ ó ti rí, kò fẹ́ rí mú òkun.
Ohun tẹ́nì yìí ṣe òun ló ń sọ gbogbo effort ẹ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí náà ló ń ṣàlàyé.
Machine ló wá ló fi dà lálẹ́ gàrà.
Ẹ tí n bá ti rí nǹkan tí bàjẹ́ ni nǹkan tẹ̀ tí ń bàjẹ́ báyìí.
Ó máa padà tán náà ni o.
Bro, customer full ground o. You go dey here till money go come. You no do as I want.
Gbogbo nǹkan tó wà lẹ́yìn géèmù ní nǹkan tó expect kò ṣe òun pé kò bínú kò fara ya kò sọ pé ò ṣe mọ́.
Ṣẹlẹ̀ rí o, gbogbo orí burúkú tẹ máa ṣe yẹn, ẹ bá ti sọ̀rọ̀ ẹ bá ti ẹ pa kò, ẹ bá try orí burúkú pẹ̀lú mi lẹ́yìn. Wọ́n láì máa wọ ní máa jájà jẹ́.
Ó fẹ́ báyàwó ilé sùn, ó ti change kò ṣe é mọ́. Ọmọ pọ̀ mi tó bá fọ́ mọ́.
Ìyàwó ilé wo ni vacation ló lọ?
Aláyé kí ló dé gangan? Mo ní máa ṣe òsín bíbá yìí.
Ibo ló wà?
Odò ti lọkọ.
Olóṣó marry. Machine dẹ̀ máa pèrò sínú hall. A máa ní you are married today.
Kò sí ọkùnrin kan, as in no man will ever gorí mi mọ́ yàtọ̀ sí ọkọ tó gbé mi sílé.
Dá fáwọn tó bí ẹ.
Àrà gbà fún ẹ.
Generation ẹ máa parẹ́ ni.
Ìrandíran ẹ máa kú dànù.
Àwọn tó bí ẹ máa ṣòfò ni.
Ah, ó máa rà rírà.
Wàá gbé ẹgbẹ́ lọ ní ìṣe mi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Èmi fúnra mi máa I'm telling you.
Kò ní dá bàbá ẹ.
Sọ gbádùn sígbà tí wọ́n bọ̀ ọ̀ ríran ni.
Màá tó ṣì mọ́ yá ìlú.
Ẹlẹ́dàá ìsọ̀rọ̀dà ní ìsìn.
Àwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n ń bẹ ní Mile 12 tí wọ́n fi ẹ̀yìn pọn àpò àlùbọ́sà.
Ọmọ fẹ́ fẹ̀yìn mi pé wo ni kí n máa fẹ̀yìn pàlùbọ́sà káàkiri.
Two ingredient tó ní kẹ́ ẹ lọ rà níbo lẹ ti gbé síbo ló wà.
Owó tẹ́lẹ̀ fi pa òun náà ni pé igi gbogbo má gùn mí lójú ó kéré ra sí wò.
In fact, you don go.
Ọlọ́kadì ẹjọ́ òkè yóò.
Olópò ni ọ, olópò lèmi náà o. Àjọ ń dáná ni o, kúkà ni wa o, tàbí ká jẹ́ bọ́nà.
Who are you? Ta ni ọ́?
Ó bẹ̀rẹ̀ madam ló ní pé kí báwọn ṣe juice gbàtà wọn ní kí ṣe juice wọn ní pé kí mix together wọ́n fi lemon, orange àti kọ̀ǹbùlálà wọ́n fi bàrà sínú ẹ̀.
Sídìí náà pọ́nlọ́pọ́ wọn náà dá ọmọ oúnjẹ sè òun ló ti fẹ́ dáná sílé wa o. Ẹ Bọ́lájí.
Mo rí gbà tẹ́ ń ṣe wọ́nranwọ̀nran, mo dẹ̀ mọ̀ pé Sídí ló dáná fún yín. Definitely Sídí ti dá drug sínú oúnjẹ fún yín, mo ṣe sáré lọ fọlọ́pàá pé kí wọ́n mú.
Tó bá jẹ ọbẹ̀ yọmọ pọ̀ ọbẹ̀ yìí dùn.
Wọ́n ṣe lè sáà. Ẹ wò ó ṣe rí nígbà yẹ ẹ Fẹlá èmi ní kúkà ní kitchen o.
Ẹ dákun wọn ni àwọn ọ̀gá ni wọ́n sọ pé kí n tẹ̀lé àwọn ọmọ ọmọ sí. Nígbà tá a sì dé àárín, wọ́n ní mọ̀ sà nǹkan náà mọ̀ sà.
Ó jẹ́ tẹ̀lé wá síbí báyìí, Bọ́lájí ò ní tìjú. Ẹ jẹ́ ti sàkóyè.
Irú góòtù wo ni Bọ́lájí fẹ́ ní tó fẹ́ gbé kúùkù lọ sí shopping mall?
With due respect sir, gbogbo nǹkan ló lè yí padà o. Bí èmi ṣe máa ṣe nǹkan tèmi kò lè yí padà. Síbí yẹn mo máa ṣe wedding fún.
Ìyàwó máa ṣòfò. In fact, ìbànújẹ́ orí burúkú ayérayé ló máa gbẹ̀yìn ìgbéyàwó yẹn.
Sẹ́mi pé tí ẹ̀gún bá gún ọmọ àwo lẹ́sẹ̀, ẹsẹ̀ ọ̀gbẹ̀rì wọn sì yọ. Ohun fẹ́. Irọ́ mi ò gbédè fẹ́ ohun Ọ̀yọ́ lèmi lóhun o.
Sẹ́ẹ̀ni làákàyè ni.
Àwọn bá sọ̀rọ̀ yìí.
Ta ló ń bá sọ̀rọ̀?
Ìwọ mọ̀ ń bọ́ Haúsá gbádùn.
Ṣé kìí ṣe pé wọ́n ń ṣe é?
Ta ni ọ́nà?
Tá a bá lẹ́lẹ́mọ̀ sọ ni ẹ pàdé sọ̀wọ́n òkúlọ́ láti náà.
Once upon a time, mama tell me pé ilé ayé ogun ni o. Bàbá sọ fún mi, wọ́n sọ fún mi, báyé pé méjì ó pé mẹ́ta. Ọ̀nà wo la máa fi la ilé ayé yìí já o? Àfi k'Olúwa kókó wa yọ. Ọ̀nà wo la fẹ́ gbà wo? Àfi kó rí wa kókó wa yọ. Ọ̀tá ń ṣe bí ọ̀rẹ́, òpùrọ́ ń ṣe bí olódodo, ìkà ń ṣe bí èèyàn gidi, ó lè ṣe bí olóhùn. Ọ̀rẹ́ ò sí mọ́, ọ̀rẹ́ ò sí mọ́ o. Kárẹ́ ní bárìn lóku, ọ̀rẹ́ ti fò lọ bí ẹyẹ o. Àmọ́ níṣe ni wọ́n, àṣenibánidárò ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n, jàgùdà ni wọ́n, ẹ ṣọ́ra fún wọn, olè ni wọ́n o. Jọ̀wọ́ o,
Are you okay? Are you okay?
tọ́jú ọ̀rọ̀ rẹ sọ́kàn.
Hello? Hello? Are you okay?
Hello? What happened? Kí ló ṣe yín?
Hello? Ẹ jọ̀ọ́ help wọn, ẹ jọ̀ọ́ ẹ bá wa help wọn now.
Hello? Kí ló ṣe báyìí?
Ah, sorry sir. Kí ló ṣe yín? Are you okay?
Do you need water?
Hello, uncle. Hello. Do you know what?
Help us!
Help Please help us. Easy, easy.
Thank you.
Are you okay?
Are you okay? It's okay. I think it's okay.
Are you okay?
I think it's okay. Hello? Hello? Ah!
Hello?
Please, God, God, hello.
Hello?
Hello?
Hey, we go carry this one go hospital.
Hey, help me carry am.
We go carry this one go hospital.
Help me carry am. Carry am, please.
Ọ̀run lọ, inú jìn sẹ́, inú jìn gan, inú jìn ojú ọ̀run lọ.
Babe, please, let's go on. We've tried our best. A kàn lè jókòó síbi, jẹ́ ká máa lọlé.
I know, but jẹ́ ká jẹ́ kó jí kó tiẹ̀ la ojú.
Kó ṣe kí ni?
Kó la ojú náà.
Kó la ojú. Ṣé family ẹ ni? No, mi get ṣe mọ̀lẹ́bí yín ni. Because aréyàn he, a dẹ̀ ti gbé wá sí hospital nìyẹn, ó dẹ̀ jọ jẹ́ ká máa lọ.
Jẹ́ ká jẹ́ kó la ojú. Tó bá la ojú nígbà yẹn a dẹ̀ lè má lọ.
Really?
Yes.
Babe, me understand. O mí pé o fẹ́ dúró síbí báyìí. Ẹ́ o fẹ́ dúró síbí ládùúgbò gbogbo oore tá ti ṣe ká dẹ̀ jókòó, ṣé family ẹni jẹ́ ká máa lọ sílé. Ló bóyá mọ̀lẹ́bí yín kan mi mọ̀. Ṣé ṣe family ni because àti help ẹni yìí àti gbèdé bí already ó ti. Babe, let's go home. Which one is pé ká tún dúró? Kí ló ṣẹlẹ̀? Ṣé family ẹni mi get?
Tá bá tiẹ̀ máa lọ, jẹ́ kó la ojú, ká rí pé ó ti la ojú báyìí, á dẹ̀ máa lọ.
Well, no problem. Tó bá yẹ kó fẹ́ dúró yẹn ṣe ṣòro. Èmi máa máa lọ. Ìwọ lè dúró gbà yẹn.
Ẹ ìwọ lè máa lọ.
Ah.
Èmi ṣì wà níbí.
Babe, a kàn lè jókòó síbi ká máa wo ẹni tá mọ̀ rí àti help ẹ àti try best wa. Jọ gbé body jẹ́ ká máa lọ sílé.
Calm down, calm down. Ah.
Ṣé bí ẹ ni?
Thank God.
Hello. Sorry. How you feeling now? Sorry.
Mommy.
Ọ̀rọ̀ ẹ̀yọ́ kọ̀ máa ń surprise mi gbà mí. Nígbà tí ó ṣe pé bóyá ọpọlọ ayán ló ní.
Ọlọ́run ó pọ̀ ní.
Because wáyé tí yóò máa wà bẹ́ẹ̀ yẹn. Ẹ́
Ọlọ́run.
nígbà tí
Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti sọ pé kò yẹ pè mí
Ṣé dandan ni? Ṣé nǹkan mi wà ń bẹ́ẹ̀ ni?
Sister mi, ẹ máa calm down, ẹ máa calm down. Mummy, ẹ sọ fún wọn kó máa calm down.
Kí ni nǹkan tó tún fẹ́ gbọ́? Màmí ti sọ wípé mi àti àlè fẹ́ra wa. Ó dẹ̀ sọ wípé kí n jọ kí n jọ kí n jọ náà. Ṣé kí n ṣàìgbọràn sí màmá mi lẹ́nu ni? Mi ì mọ ibi tí wà tí wọ́n ti pàdé. Mi ì mọ nǹkan tó ṣe fún wọn tó fi sọ wípé èmi àti ẹ ò lè fẹ́ra. Ó dẹ̀ ti sọ nìyẹn, ó ti lọ bẹ́ẹ̀ nìyẹn náà. Wo ṣó bí wo sórí má block line ẹ̀. Má. Kí ló ṣẹlẹ̀? Sister mi, sister mi, sister mi.
Ṣemilóore, nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ṣe D&C, so ó ti jẹ́ kí wọ́n lose ẹ̀jẹ̀ tó pọ̀.
D&C.
Yes. Torí ẹ̀ ni òyì ṣe kọ́ wọn tí wọ́n ṣe faint. But there's no cause of alarm. I think she's stable already. So máa administrate àwọn oògùn kankan fún wọn tó máa get fún wọn tán. Ṣó ti gbọ́?
Thank you.
Yeah.
Sister mi, ẹ gbọ́. Kí ló ṣẹlẹ̀ wọ́n ní ṣe D&C? Kí lè tẹ́ máa ṣẹ́yún náà?
What is this?
Ẹ sọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ mò ń bá wí.
Máa administrate àwọn oògùn kan fún ẹ ńsìn tó bá ti bọ́ta kó lọ get ẹ̀.
Okay, sir.
Sister, báwo lára yín?
Yomi, báwo ni? Báwo ló ṣe mọ̀ pé mo wà níbí?
Mo pe nọ́mbà ẹ̀ títí tí ò gbé call. Mo ní láti pe mọ́mísí, wọ́n sọ pé wà lọ́sípítù.
Sister faint ni.
Ok, ṣé òun ló jẹ́ kó gbàgbé date táwa ń lọ?
Ah, ṣé o ò rí pé sister wà lórí sick bed?
Báwo ni ẹ ṣe papọ̀ mọ́ nǹkan tí mò ń sọ? Òní sister faint. So reservation tí mo make tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ṣé kó mi kọ̀ waste ni àbí I don't understand what you're saying. Ah, wàá kò bá mi ta, jẹ́ ká sọ̀rọ̀. Ẹ wọ́n sọ báwo ni? Ó yá wáyé kí n rí ẹ bẹ́ẹ̀. Bọ̀bọ̀ wá bì.
Àwọn young men wo la máa ní in society wa báyìí? Very uncultured man. Ó já surface man here.
Kí ló ṣe ẹ́?
Kí ló ṣe mí bíi ti báwo?
Ṣo fẹ́ máa disrespect mi níwájú àǹtí ẹ̀ ni? Ẹ́?
Hospital wa ò lè máa pariwo bíbá. Tó bá fẹ́ pariwo kó bọ́ síta. Tó bá mọ̀ kó fẹ́ pariwo.
Kémi bọ́ síta.
Yes, mo sọ fún pé sister mi wọ́n bleed, wọ́n faint. Still náà, ó wá sí ìbà, ó bẹ̀rẹ̀ sí ní pariwo, ó cause violence. Kí ló ṣẹlẹ̀?
So nǹkan tó ń try láti sọ fún mi ń sìn ni pé sister ẹ̀ wá important jù mí lọ.
Are you joking? Ṣé ò ń joke ni? No, ṣé ò ń joke ni? O fẹ́ máa compare ara ẹ̀ pẹ̀lú sister mi. Ṣó lè work? No, ṣó lè work?
So o mọ̀ pé hospital òun ẹ̀ kò jókòó sí. Kí ló tó jẹ́ kí n lọ make reservation? Why did you agree to go out with me?
Is that my fault? Ṣé fault mi ni? Ṣé fault mi ni kí sister mi sick ni?
Wo mi tiẹ̀ fẹ́ gbọ́n kankan. Wọlé síbẹ̀ yẹn kó lọ gbé báàgì ẹ̀ kó ṣe ká máa lọ.
You know that's not possible. Ṣé o mọ̀ kókò possible mi lè fi sister mi lẹ̀ now.
O ti ń jẹ́ kínú bí mi o. O ti ń jẹ́ kínú bí mi o. Màá fọ́ etí ẹ o. Màá gbá etí ẹ tó máa gba bẹ́ẹ̀dì síbí fún ẹ o. Wọlé bẹ́ẹ̀ kó gbé báàgì ẹ̀ kó jẹ́ ká máa lọ.
Mr. Man, calm down now. Clear the encourage nuisance me. Why are you shouting? This is an hospital, for crying out loud. Why are you raising your voice?
Àbí? Ah.
Please, I would have you leave, please.
Please leave.
Please, madam, you can go and see your sister.
Thank you. Thank you.
No, they wouldn't buy you.
Sister mi, ẹ pẹ̀lẹ́ jàre. Ẹ pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ inú ẹ̀ bá ti máa ṣẹ́yún o. Ẹ́n, ta ló fún yín lóyún tẹ̀yin náà ń ṣẹ́yún? Ẹ̀ tí wàá lè sọ fún èmi sister yín. Ẹ́n?
Uncultured person. In fact, I don't take go to your office me go in the first place. Nurse.
Bàbá sọ fún mi, wọ́n sọ fún mi, báyé pé méjì ó pé mẹ́ta. Ọ̀nà wo la máa fi la ilé ayé yìí já o? Àfi k'Olúwa kókó wa yọ. Ọ̀nà wo, ọ̀nà wo La fẹ́ gbà wó, àfi kó rí wa kókó wa yọ. Ọ̀tá ń ṣe bí ọ̀rẹ́, òpùrọ́ ṣe bí olódodo, ìkà ń ṣe bí èèyàn gidi, ó lè ṣe bí olóhùn. Ọ̀rẹ́ ò sí mọ́, ọ̀rẹ́ ò sí mọ́ o, kárẹ́ ní bárìn ló kù, ọ̀rẹ́ ti fò lọ bí ẹyẹ.
Babe, mo rí nǹkan tí mo rí lẹ́nu. Tí mo ṣe ń bọ̀ láti fi ṣe, mo meet bọ̀bọ̀ kan.
Kí lẹ rí o?
Bọ̀bọ̀ yẹn ga báyìí. Ó sì gbalẹ̀, wá dúdú, ó ń dán.
Well done. So torí ẹ̀ ló ṣe pẹ́ dé ibiṣẹ́.
Ká ní bọ̀ tí ò bá tètè béèrè nọ́mbà mi, kíákíá ni màá fún fóònù pé, "Please, can I have your number?"
Láàárọ̀ ọjọ́ Monday.
Ẹ̀hẹ́, kí ló fi ń ṣe yẹn?
Ṣé wọ́n fi ṣe ẹ ni?
Oh.
Láàárọ̀ ọjọ́ Monday, ó wá pẹ́ débi iṣẹ́. Welcome, sir.
Good morning, sir.
Good morning, sir.
Good morning.
Good morning, sir.
And what is going on here? Kí ló ń ṣẹlẹ̀?
Nothing, sir.
Mo ṣe dé ní, sir.
Pen ló fẹ́ gbà.
Oh, tí ẹ ti sign register. But ẹ dúró síbi ẹ̀ ń rojọ́.
Sorry.
Ṣé Túnjí ti dé?
No, sir. Wọn ì tí dé.
Kò tí dé office.
Bẹ́ẹ̀ni, sir.
This is very unlike him. Kí ló dé tí ò tí dé office at this time? Túnjí tí mo mọ̀ á ti jí dọ́fíìsì. I just hope everything is alright with this guy.
Actually, I hope so too, sir. But I think he might be stuck in traffic.
Traffic?
Yes, sir.
No. Because mo pè ní ìrọ̀lẹ́ àná, I have things to discuss with him. Not be a lot, then I thought probably bóyá network ló máa jẹ́. Then mo dẹ̀ feel kémi àti àpàdé lọ́fíìsì lẹ́ni, and now that he's not even at the office now. Okay, let me have the register.
Okay, sir. Yes, sir.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé mo máa tètè close lẹ́ni. So I need to go and check up on him.
Oh, okay. Oh, that would be nice.
Yeah. So file tí mo ní kó gbé sọ́fíìsì mi lánàá kọ́?
Oh, it's on your table, sir.
Okay, good.
Welcome, sir.
All right.
You look nice, sir. I like your suit.
Thank you.
Thank you.
Àdúpà rẹ ni.
Ah, ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ wà tọrẹ o. Thank you. Ah, ọ̀rẹ́ ẹ̀ ń kọ́ tiẹ̀.
You're welcome. Ṣé Mary, alára tí ò balẹ̀ yìí? Ó wà jàre.
Yeah. Ìgbà tó ti ń sọ fún mi pé ó máa wá ẹ̀, mo ti kọ́kọ́ rò pé bóyá ò ní wá bọ́ọ̀lì.
Ah, kí ló dé tí mi ní wá? Tó bá ṣe sister mi tí wọ́n faint, àwọn náà ṣẹ̀ kúrò ní sick bed ni. So nǹkan tí ó jẹ́ kí n tètè wá gan nìyẹn.
Kí ló ṣe wọ́n?
Minor thing nìyẹn jàre.
Oh, ṣọ́ṣà ti wà okay.
Yeah, it's all okay. She's fine now.
That's good. Thank you so much. Ah, ọpẹ́lọpẹ́ o. Tá a bá ṣe ọpẹ́lọpẹ́ yín nìkan tá à ń sọ ẹ̀kọ́ la máa máa sọ.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni.
Yeah. Yeah, thank you.
So èmi ti fẹ́ máa lọ sìn.
Why o ṣe débí nsìn ni?
Mo ní láti padà sílé torí sister mi.
Oh, okay. Wọ́n ló máa discharge mi náà léni.
Oh,
So, àbúrò mi kan ni mo kàn ń dúró dè. Yeah.
okay.
Okay, bóyá kí n fi yẹn ní nọ́mbà ẹ̀ á lè máa sọ̀rọ̀. Ó ṣe.
But ṣebí wọ́n jí fóònù ẹ̀?
No, ah, mo ti ní kó mú fóònù mi wá fún mi náà.
Okay. No problem.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
I bring it, let me type it.
Ah, ṣé òun náà ló fi ń ṣe WhatsApp?
Yeah, sure.
Okay.
Take.
Okay.
All right.
Kí ni kí n fi save?
Ṣe mi lóore.
Olúwa ṣe mí lóore. Ìwọ gan padà ṣe mí lóore because ọpẹ́lọpẹ́.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run.
Mo ti send message ẹ. Ṣé bí WhatsApp line náà ni?
Okay. Yes, that's my WhatsApp line.
Oh, we talk.
All right. All right.
I hope I will see you again soon.
Yeah, sure.
Thank you.
Bye-bye.
Thank you, dear.
Take care.
Thank you.
Bye.
All right. Ó ṣé.
Yeah, at this point, dákẹ́ máa ní ìdàtí pé àbúrò ẹ̀ nìyẹn báyìí. Oh, tún ring. Hello, Busayo.
Hello, Uncle Banji.
How you dey jàre, ṣọ́ apá?
Dáadáa ní sir, sir.
Yeah, jọ̀ọ́ ṣó bá mi gbúròó Túnjí because mo ti ń pe nọ́mbà ẹ̀ láti ìrọ̀lẹ́ àná, kò lọ, then kò wá sọ́fíìsì lẹ́nìí. I just hope everything is alright.
Ah, ó máa wà lọ́sípítù.
Hospital what?
Bẹ́ẹ̀ ni sir.
No, kí ló ṣe Túnjí tó fi dèrò hospital? Because èmi náà rò náà pé ah, I don't understand. Kí ló ṣe gangan?
Ah, ẹ ṣáà mọ̀ pé wọ́n máa ń ṣe workout.
Yes.
No collapse.
Wow. Then kí wàá ló dé tí nọ́mbà ẹ̀ ò lọ? Because mo ti gbogbo numbers ẹ̀ kankan lọ́nà ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ah, wọ́n yọ fóònù wọn lára ni.
Oh, no wonder. Okay, ibo ni wọ́n wà báyìí? Ó wà pẹ̀lú ẹ̀. So I hope he's fine.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ ni sir.
Okay, you know what? Maybe not to call office. Jẹ́ kí n sáré wá bá yín, send address the hospital yẹn sí mi sínsìn, please. Ṣùgbọ́n right away, right away, mo ń bọ̀ bẹ́ẹ̀ sìn. All right. Bye.
Once upon a time, mama tell me pé ilé ayé ogun ni o. Bàbá sọ fún mi, wọ́n sọ fún mi, báyé pé méjì ó pé mẹ́ta. Ọ̀nà wo la máa fi la ilé ayé yìí já o? Àfi k'Olúwa kókó wa yọ. Ọ̀nà wo, ọ̀nà wo.
Yeah. Ẹ ṣé o.
Ọ̀dà mi, ẹ má yẹ kó tún pè wá pé ẹ sick o.
Ah ah.
Kí ni tiẹ̀? Jẹ́ kó tún pè wá náà. Ṣé bá dé máa wá, a máa bá wọn ṣeré, àá dẹ̀ gbà kódàkódà tá a bá ń lọ.
Kí ló ń ṣe ẹ̀yin méjèèjì?
So come and sick, come and sick ló fẹ́ àbí?
Mo sọ bẹ́ẹ̀.
Ẹ wò, ẹ má gbàgbé pé school lẹ wà, kò sí nǹkan tó ṣe mí mọ́ o, okay?
Ó tẹ́lẹ̀ fẹ́ send sí wa ńkọ́, ẹ tí send sí wa.
Ah, àbí owó tí mo ti send ó ẹ̀ mọ́jọ́wọ́.
Èmi ti rí tèmi o.
So bí ilé ayé ṣe rí nìyẹn, why tó sọ fún mi?
No, I can't do this, no.
Wọ́n ṣe.
Ẹ bá mi ṣí gate yẹn. Ẹ bá mi ṣí gate yẹn.
Ọ̀rẹ́ mi ni ìgbà kò sọ fún mi pé òun ń bọ̀ níbí.
Your friend? So why ìtàn yẹn bínú lọ?
I don't know, àbí
Yeah, anyways, ẹ ṣáà bá wa send owó ta ní kẹ́ bá wa send ṣá.
ẹ̀yin ò mọ̀jọ́ owó lọ ń ti yín owó owó ẹ̀.
Èmi ti rí tèmi ṣá.
Ah, why tó wá sọ fún mi?
Mo ti ṣe látẹ̀kọ̀.
So bí ilé ayé ṣe rí nìyẹn.
Àwa ti fẹ́ máa lọ.
Yeah, ó ti fẹ́ máa lọ́n tiwa o.
Ah, okay, tá bá ti dé school ẹ jẹ́ kí n mọ̀.
Ẹ ṣú ọ̀pẹ wà okay.
Of course, I'm fine.
No, it's not funny.
Ó funny sí mi.
Kò funny now, kò funny. Tí mo ṣe rí àwọn girls yẹn, mo ti rò pé àwọn girlfriend ni wọ́n.
No, na àwọn àbúrò mi ni. Ah ah, ó máa jowú o.
I don't know.
Kí ló dé?
Tani bro ẹ? So this is it. So nítorí riffraff yìí ló ṣe ignore call mi, àbúfẹ́ sọ fún mi pé ò rí call mi.
I'm sorry.
Kò sorry in my presence. So ta ni pé gate man yẹn kò lóyà sí mi? Ṣó máa sọ fún mi pé òun rí ẹ pẹ̀lú ọkùnrin mi?
Just calm down. O ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí báyìí.
Calm down. Jọ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi. So mọ̀ sí ẹ fẹ́ sọ fún mi pé àwọn ò rí gbogbo léyìí tẹ́lẹ̀. Wọn ò dẹ̀ sọ nǹkan kan sí.
Can you just imagine? O tún involve mommy sínú situation yìí.
Yes, torí pé mo fẹ́ kí mọ̀ sí ẹ máa gbọ́. So that she will not dare to call my dad because I don't ever want to see you again. Torí mo manage ẹ náà tẹ́lẹ̀ ni. Èmi tí mo lọ ń gun ẹṣin káyàyàn mọ́lé. Eléyìí wà ń gbé kẹ̀kẹ́ wá káyàwó tèmi mọ́lé. I don't ever want to see you again. Ọlọ́run àwọn àbá tí yín jẹ́ ẹni, ẹ̀yin idiot méjèèjì. Ẹran.
Okay, so.
I'm so sorry.
No, it's fine, it's fine, it's fine. Jẹ́ kí mi máa lọ máa sọ̀rọ̀ lórí fóònù now.
Are you sure?
Of course.
Oh. Ah.
They are not serious. I'm fine now. Ah, mi ò ṣọ́ọ̀pù àmàlè lọ club lálẹ́ o. Babe.
Yeah, babe. What's up?
Fóònù ẹ ti ring látàárọ̀.
Oh, not my phone. Phone sí mọ́ mi.
Ǹjẹ́ kí ló tó fẹ́ pick up?
Owó mi fẹ́ pick wọn, wọ́n làwọn pọ̀, wọ́n làwọn mi pọ̀. Ẹ kọ́ disturb me.
Why?
Kò tún gbé.
Ta ni?
Òun béèrè pé ta ni? Ta ló kò lé látànà tí ò wọlé dì sí? Mo bí ẹ.
Màámi, mo ti sọ fún yín, ẹ yé máa Kẹ́mi sókè lórí ọ̀rọ̀ ṣe mí lórí mọ́. Kò kí ń ṣọmọ kékeré náà. Ah, she's old enough to take care of herself. Of course now, ṣọmọ kékeré wá ni. Ó máa mọ bó ṣe máa tọ́jú ara ẹ̀ níbi tó wà náà. Besides, ó ti send message sí wa lálẹ́ àná wípé òun ò ní lè wá sílé. A dẹ̀ ti jọ rí tó bá ṣe tó níbi tó wà á wálé náà.
Ṣe bá lé àná nìyẹn? Ẹjọ́ ṣébi tó wà sílẹ̀ ò tí ì mọ̀. Ọmọ jáde ní látànà kó má wọlé dì sí owó táìmù ní òwò aago ní.
Mọ̀mí, ah, kó bá jáde láti ìjẹta, kò mátà, kò kí ń ṣọmọ kékeré. Ó lè dára ẹ̀ tọ́jú, ṣé tó bá ti wà nílé ọkọ ṣẹ́yìn lẹ́ máa máa ṣọ́ gbogbo ibi tó bá ń lọ ni.
Ẹni tẹ fẹ́ palẹ̀ ń wá, ọlọ́ọ̀dẹ ní fún yín ṣe. Kò bá jáde láti gẹta, àbí? Hey.
Kò máa máa ṣèyàn bí ẹni pé ọmọ kékeré nìyàn. Ah.
Ẹ̀ǹdẹ̀ ń bí ìkẹ́kọ̀ọ́ bá wọn sọ̀rọ̀.
Mummy fẹ́ bá wọn sọ̀rọ̀. Fẹ́ bá wọn sọ̀rọ̀. Ah, God. Ah. Ah, sister mi ni.
Ṣé ti rí sìn?
Hello, Ṣemilóore.
Hello, sis.
Kí ló dé tí mọ́mì ń pè látàárọ̀ tó gbé kọ́ wọn? Ibo ló wà?
Ẹ ló ṣe mí lóore.
Mommy.
Ó tiẹ̀ ti dá báyìí. Èmi ń pè orí aago mi ò gbé o, àbí? Ẹgbẹ́ wa pè ẹ́ lọ́wọ́ kan ló pè ẹ́ kò dá yẹ lẹ́ẹ̀mejì o, ó gbé àbí? Jọ́ torí Ọlọ́run bolo wà.
Ẹ mo wà lọ́dọ̀ boyfriend mi tí mo ṣe meet yẹn.
Ìwọ wà lé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀ náà fẹ́ ṣòfò ni. Kò ní dá fáyé bọ̀bọ̀ yẹn gan pàápàá ni. Àbúrò ìlú bọ̀bọ̀ lọ́dọ̀ tó gbé ẹ sílẹ̀. Tí ọmọ ìpínlẹ̀ ayọ̀ bí kan ló ti gbé jáde. Tí ò jẹ́ kó wẹ̀yìn wò látànà níbi tí ayé ń gbé diwọ́ yìí. Ṣé mi lóore? Sórí ojú tí mo dì yóò gbómi ìgbọ́dọ̀ lákò tó dé. Kó padà sílé kíákíá kíá báyìí. Pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́ nílùú táwa yìí sìn. Ó rí ìrìn àrè àbí? Ó fẹ́ máa rìnrìn anùmọ́dàrò. Mo bí ẹ́. Ó lè bá yé mi jẹ́, má wọlé.
Ah, nǹkan tí mi ṣe fẹ́ pick call yẹn nìyẹn. Ah.
Kí ló ṣẹlẹ̀?
Mummy ni fóònù sister mi ló fi pè. Ah, wàhálà mummy ti pọ̀ jù.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé àpò ìkọ́ta àgọ́ mọ́ mi létí?
Ẹ bá mi fóònù.
Kí mú fóònù wá.
Àbí ẹ ṣáà lè ti fetí ara yín gbọ́ nǹkan tẹ́ fẹ́ gbọ́.
Kọ́ta àgọ́ mọ́ mi létí.
Kò ṣe ní kọ́ọ̀tì ẹ̀. Nígbà tẹ́ ẹ̀ ń ní lára. Ọmọ ọlọ́mọ ń gbádùn ayé ara ẹ̀ níbi tó wà. Ẹ̀ ń sọ pé kó kúrò ń bẹ̀. Ah, mọ́mì. Kí ló ṣẹlẹ̀ náà? A kì í ṣọmọ kékeré. Ẹ fi wá sílẹ̀, a lè dálé ayé wa ṣe.
Ẹ lè dá ayé yín ṣe. Ayé wo lè dá ṣe? Mo bí yín. Ẹ wọ ẹ má pa mí o. Mo fi Ọlọ́run bá bẹ̀ yẹn má pa mí. Oníbùkún tí bàbá yín ṣe nìyẹn táyé ẹ̀ fi bàjẹ́ tó fi kú dànù. Ẹ lè pè mí o. Ṣọ́tí yẹ yín. Tẹ́ bá mọ̀ para bá ní gbogbo wà sí mi kò tẹ́ yín lọ́rùn. Ẹ jẹ́ ìdànù ní ayé mi, ẹ̀rìn lọ, ẹ̀rìn lọ, ẹ̀rìn lọ, kí má rí yín mọ́, ẹ̀rìn lọ. Kí ló dé o? Bímọ ni mo bímọ ni. Mo lè bímọ fẹ́ pa mi, ẹ fẹ́ fún mi lọ hypertension.
Mọ́mì.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Kárìn lọ.
Ẹ̀rìn lọ, ẹ̀rìn lọ, máa yẹ má darí lẹ́mọ́. Ọ̀pọ̀ eléyìí pọ̀ wáyé ni mo wáyé ni.
Ẹ lọ Ọkàn balẹ̀.
Ẹ bọ̀, yẹn wá ṣe. Ẹ bọ̀, ò lè máa bínú torí ìyẹn náà. Ojú ẹ ló ti le. Ṣé mi àti ẹ jọ ń jà ni?
Má bínú, babe. I'm sorry.
Better.
I'm sorry, babe.
Yeah?
You know what?
What's that?
I want to cook for you. I want to cook for you. Máa lọ sọ́jà, máa ra ata, máa ra everything assorted. Gbogbo ẹni máa ṣe fún ẹ tó máa jẹ.
Ṣé o mọ ọ́nà dá ni?
Are you kidding? Do I look like ẹni tí ò lè dáná?
O ò jẹ́ ẹni tó lè dáná.
Babe, mo lè dáná, I can cook.
O mọ ọ́nà dá?
Yes.
Eh, full package ni ẹ́ nìyẹn.
Yeah.
Ogún lórí bẹ́ẹ̀dì tó tún lè dáná náà.
Oh, babe.
Come on. That's good.
Mm.
Okay, a máa ní láti lọ sọ́jà nìyẹn.
Yeah.
But ká tó lọ, so I'm thinking of we should do one round.
Oh, babe.
Come on, let's do it.
It's okay, babe.
Are you serious?
Let's go.
Mo jẹ́rìí ẹ.
One shot. Babe, one shot.
Oh yeah, yeah, go on, let's do it. Bóyá kí mi máa lọ.
Kò ní láti sọ gbogbo yẹn, má lọ. Má worry, ṣáà pẹ̀lú.
Sister mi.
Ẹ rà mọ́. Yes, ma.
Ṣé time tẹ wá yìí kò ń ṣe good time rárá àti rárá. Ṣé rí mummy bó ṣe wà yẹn, wọ́n ń para gidi lọ́wọ́lọ́wọ́, inú ń bí wọn. In fact, mo kàn ń try láti calm wọn down, but wọn ò tí ì fẹ́ gbọ́ because wọ́n ní táwọn bá máa bọ́ta, àwọn ò fẹ́ rí yín bíbà. Òun náà mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, kò bá ti má jẹ́ kẹ́ ẹ wá báyìí.
Kò sọ fún mi bóyá kí mi máa lọ.
Ẹ wò, kò ní ìdí, ẹ ní sùúrù. Ẹ má worry, màá tún mọ bí màá ṣe tún lọ bá wọn sọ̀rọ̀ sí.
Thank you, ma. Thank you, ma.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, èmi ní àwọn ìbéèrè kékeré kan tí mo fẹ́ bi yín tí kò bá ní fàjà.
No, no, ẹ bẹ̀rẹ̀ máa kò lè fàjà ma.
Okay.
Thank you, ma.
Kí lorúkọ yín?
Túnjí Adébọ̀wálé.
Okay, Túnjí Adébọ̀wálé.
Yes, ma.
Ọmọ ìlú bo ni?
Ọmọ Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State.
Okay. Irú iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Oh, mo ní company, personal company tọ̀dọ̀ mi.
Ṣé máa ń pààyàn bẹ́ẹ̀?
Ah, sister mi.
Oh, no.
Ẹ kí lẹ̀ ń ṣe ń bẹ̀?
Oh, mo ń deal pẹ̀lú properties. À ń talé, báyàn ralé, talẹ̀.
Oh, okay, okay, okay.
So,
Àwọn à ń ralé, à ń ralẹ̀.
yes.
Okay. Alright, kò sí wàhálà. Ṣé rí uncle? Ẹjọ́ ò ní jẹ́ tẹni ká má mọ̀ dá. Ibi tẹ́ ẹ ti ṣẹ̀ àti nǹkan tẹ́ ẹ ṣe tí ò dáa, èmi máa sọ fún yín.
Okay, ma.
Tó bá jẹ́ wípé èmi náà ni mo bímọ, tí n bá tó bá ṣe irú nǹkan tó ṣe yẹn, mo lè bínú jù bẹ́ẹ̀ lọ. Ọmọ tẹ́ ẹ̀ mọ̀ rí, tẹ́ ẹ̀ mọ̀ nú ẹ̀, tẹ́ ẹ̀ dẹ̀ mọ̀ wípé ó lóbìí, ó lẹ́gbọ̀n, ó nílé, ẹ̀ dẹ̀ camp ẹ̀. Kí n má sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà bí? Kí n má béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, àbí? Àbí tó bá jẹ́ pé mummy ni wọ́n wà ń bí báyìí pẹ̀lú bó ṣe ń para yẹn, ṣé àwọn máa lè jókòó kí wọ́n cross leg bíi Diona báyìí, ṣé wọ́n máa ṣì lè jókòó bẹ́ẹ̀? Ah!
Ẹ má bínú ma. I'm sorry, I'm sorry, ma.
Ṣé nǹkan tí mo béèrè yẹn ṣó ti pọ̀ jù ni?
No, jẹ́ kán béèrè now, jẹ́ kán sọ̀rọ̀ now.
Ah! Odidi ọjọ́ 3 òun ni wọ́n fi camp ẹ̀. Kí ni nǹkan tí ẹjọ́ ń ṣe láàárín ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Ó simple. Ẹ̀yin ni mo bí jà.
Yeah, yes, ma.
Okay, sir.
A kàn ń gist. À ń try láti mọra wa.
Ẹ̀ ń ṣe kí ńlá?
À ń gist.
Ẹ̀ ń gist?
Bẹ́ẹ̀ ni ma.
Ẹ̀ ń gist fún ọjọ́ 3?
Yes, mo lọ ibi iṣẹ́, màá dé tí n bá tún ti dé, a tún máa continue.
Okay. Ẹ tún continue gisting.
A kàn fi ìyẹn mọ́ra wa.
Okay, ẹ̀ ń gist láàárọ̀, ẹ̀ ń gist lọ́sàn-án, ẹ̀ ń gist lálẹ́.
Sister mi ti tó now.
Jẹ́ kán sọ̀rọ̀ now, kí ló ń ṣe yẹ́?
Ṣé ẹ kàn gist fún 3 days àbí?
Bẹ́ẹ̀ ni mà, èmi máa lọ ibi iṣẹ́, màá tún dé, a tún gist, a tún sọ̀rọ̀.
Ẹ tún dé, ẹ tún continue gisting. Ẹ tún continue gisting.
Bẹ́ẹ̀ ni ma.
Ó dáa, kò sí wàhálà. Ọlọ́run mọ nọ́mbà ní oníkálukú. Nǹkan tí mo kàn ṣáà fẹ́ sọ ni pé ẹ rọra máa ṣe, ṣé ti gbọ́?
Yes, ma.
Ṣé rí gbogbo nǹkan tí ẹ ṣe, mummy ò fọwọ́ sí o, wọn ò lọ́wọ́ sí rárá. Àmọ́ ohun tí èmi kàn fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, ṣé rí bó ṣe wà, ṣé rí pé ó tírín? Nǹkan ẹlẹgẹ́ ni. Ẹ wá bá mi handle ẹ with care. Ṣé ti ọmọ yìí, ó fragile, ó fẹ́lẹ́ lọ́wọ́.
Ma?
Tẹ bá ti, tẹ́yìn náà, mi ò mọ̀ bóyá ẹ ti gbé rí, ẹ ti gbé rí.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ gbé níbi tẹ́ ti ń gist àbí?
No, no, no. Mo rò pé gbígbé sínú mọ́tò, mo fi mọ́tò gbé ni mo sọ.
Ok, ẹ fi mọ́tò gbé lẹ́yìn sọ.
Bẹ́ẹ̀ni ma.
Mọ́tò kọ́ lèmi sọ, ọwọ́ ni mo sọ. Ṣé ẹ ti fi ọwọ́ yín gbé?
Sister.
No, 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 no. Mi mọ̀ pé nǹkan tẹ́ mean nìyẹn, mi gbé.
Ẹ lift ẹ rí?
Ẹ káyìí.
No, at all, at all.
Ẹ handle ẹ rí?
No.
Ok. Kò sí wàhálà. Tọ́, ẹ ṣáà rọra pẹ̀lú ẹ kó má lọ ṣẹ́ mọ́ yín lọ́wọ́. Nǹkan tí mò ń sọ nìyẹn pé ọmọ kékeré ni, she's our baby.
Oh, oh. Oh.
Baby of the house ni.
Now I understand.
So because ọ̀rẹ́ bí ẹ ọjọ́ 3 tó fi lọ yẹn, tá bá yọ ti mọ́mì tí wọ́n ń tara abiyamọ, èmi gan mi ò rórun sùn.
Yeah. Oh.
Bẹ́ẹ̀ ni, mi ò rórun sùn rárá, ọkàn mi ò balẹ̀. Torí mò ń wo condition tó máa wà pé ibi tó lè wà fódìdí ọjọ́ 3 tá gbọ́ pa, tá gbọ́ po.
Òun dẹ̀,
Tọ́, òun sùn.
òun dẹ̀ sùn tí ẹ kúrò. Bẹ́ẹ̀ni ma.
Kò sí wàhálà. Ọlọ́run á ṣọ́ wa.
Àmín.
Ẹ wò, ṣẹ́rí, tá bá ní ká máa rojọ́ níbí báyìí tí mọ́mì bá padà wá síbí báyìí, n tá ń sọ ìkọlà máa sọ, ẹ máa lọ, a máa mọ bá ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ wa.
Ẹ ṣé. Okay, thank you.
Ẹ ṣáà máa ṣe jẹ́jẹ́ o, ẹ máa ṣe ẹ sì máa pẹ̀lẹ́ kó tètè padà o.
Thank you. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ ǹlẹ́ o,
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ma.
Òpùrọ́ ṣe bí olódodo, ìkà ń ṣe bí èèyàn gidi, ó lè ṣe bí olóhùn,
ẹ pẹ̀lẹ́, ẹ bá lé láyọ̀.
Ẹkùn, kí ló máa ń gbé wọn wá àbí?
ọ̀rẹ́ ò sí.
Ẹ̀ kí ni?
Gbẹ́ wọn ta ni wá?
Báwọn ta ni wá? Ok, kò ń ṣe bí. Ibi tá a máa lọ ló máa ń gbé wọn lọ.
Kí ló ń ṣe ẹ́ náà? Ibi tèmi àtọ̀rẹ́ mi ti máa ń jókòó ṣe meeting rí, ó rí pé ọ̀rẹ́ èèyàn kankan tó wà níbí tó máa dàbí pé bóyá.
Kí ló máa sọ tẹ́lẹ̀?
Ẹ máa gbà mí kẹ́. Jọ, ìgbà wo ló fẹ́?
Hello.
Ah ah. Stubborn.
My nigga, my G, how are you?
Yeah bro, yeah bro.
Oh, what's up now?
I'm fine.
I got you. How are you now?
Ẹ jọ̀ọ́, ẹ̀yin méjèèjì ẹ má bínú. Kí ló ṣẹlẹ̀ tẹ́yin méjèèjì kíra yín bí àbàtà tó ta kété bí ẹni tí ò bódò tán?
What's that?
Oh, now I get. So ẹ fẹ́ kí n ṣe proper introduction, right? I no problem. Banji, meet love of my life, my world, my everything.
Huh? I know.
You know, right?
Yeah.
Babe, meet ọ̀rẹ́ mi, Banji. That's the brain behind our company.
I know, I know.
You know, right?
Kí n tó rí yín gan ni mo ti gbọ́ a lot nípa yín.
Yeah.
Well, it's same here. Kémi náà tó rí ẹ, ni mo ti gbọ́ so much about you. As a matter of fact, mo ti mọ̀ ẹ́ jìnnà ju bó ṣe mọ́ra ẹ lọ.
Really? Wow.
Bó ṣe mọ̀ tí mo ṣe dé yẹn as ọmọkùnrin, mo kàn ní láti act náà ni kí má dàbí bóyá mo bẹ́ ṣe understand ẹ.
Yeah, I know.
So, nice to meet you.
Same here.
So, about everything, mommy ńkọ́, daddy ńkọ́, everybody ńkọ́?
Yeah, fine. Everything is fine.
That's good.
So ṣé kọ́ fún ẹ ní cup ká bẹ̀rẹ̀ àbí báwo?
Yeah, I'm sure. Okay for now.
For now. I trust you.
Túnjí.
Yep.
Oh, observe pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ nípa ẹ lately. Yeah.
What's that?
I mean, okay, jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ ẹ.
Okay.
Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan tó dáa tó dáa yìí, ọwọ́ ẹ ló máa ń bọ́ sí?
Okay.
I mean, every good thing pátápátá, I mean, every good thing pátápátá, ọwọ́ ẹ ló máa ń bọ́ sí. Ọwọ́ náà tún wúrọ́ ọmọ tó tún bọ́ sí ẹ lọ́wọ́ ẹ̀ náà. Ọmọ tó pupa, tó lẹ́wà. Bó ṣe rí náà, ó shape ẹ̀. Ṣe ló dàbí pé ọjọ́ Sunday tí Ọlọ́run ò ṣe nǹkan kan tó yẹ kọ́lọ́run sinmi. Ọjọ́ Sunday yẹn lọ́lọ́run mú òde. Ọlọ́run dá ó create especially ni.
Banji, kí ló ń ṣe ẹ́ náà? Ìyàwó mi ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀.
I know. But nǹkan tó ń dùn mí ni mo ń sọ yìí. I'm serious. I'm not joking. Ṣó mo kàn wá imagine pé okay, àwọn nǹkan tó dáa tó dáa ti bọ́ sọ́wọ́ ẹ̀, ṣo understand? Pé irú eléyìí tó tún wá jẹ́ nǹkan tó dáa yìí. Mo kàn imagine kò sì jẹ́ pé bí ọwọ́ mi tiẹ̀ ló bọ́ sí, ṣó mọ̀, ọmọ tó pupa, tó lẹ́wà. Káwọn bá rẹ̀ tí wá ni pé ó tún wá wá láti ilé olówó.
Ah.
Wá imagine kò jẹ́ pé ọwọ́ mi ni irú ọmọ yìí bọ́ sí. I will have been the most luckiest man on the earth.
Banji, kí ló ń ṣe ẹ́ náà?
Kí ló ṣẹlẹ̀?
Uncle Banji, ṣé èní tẹ́ ti mọ̀ mí náà lè ti sáré mọ gbogbo nǹkan tẹ́ ń sọ yìí?
Oh no, I mentioned that earlier. Mo ní before I met you, I have known so much about you. In fact, nǹkan tí ìwọ gan mọ̀ nípa ara ẹ̀, Tí mo.
Really?
Yes.
Babe,
Yep.
ṣé ìwọ ló sọ everything nípa mi fún Uncle Banji?
Má má dá lóhùn o. Jọ.
Oh, ní ìdá ti parọ́ now. Yes, òun ló sọ fún mi.
Ah.
As a matter of fact, the first night tẹ́ni first sex yín, ó sọ fún mi. Yeah.
Má dá lóhùn o. Jọ, ṣé ẹ̀ṣẹ̀ wà nù kéèyàn sọ fọ́ọ̀rẹ́ èèyàn pé okay o, mo meet obìnrin tí mo like o, ìyàwó mi ni o, she's beautiful, okay, ó ní báyìí, ó ní báyìí, ó rí báyìí, ó rí báyìí.
And now, ó rántí ìgbà tó sọ fún mi pé the first night ẹni sex bó ṣe ń sound, ó sọ fún mi náà now. Yeah.
But babe, mo ti sọ fún ẹ pé kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa ń sọ. For God's sake.
I know, I'm so.
You know what? Wọ́n bí gbogbo nǹkan tó rẹ̀ ń sọ now. So gbogbo everything, he knows everything.
Yeah, I know everything actually.
Oh my God.
Babe, come on, I'm sorry, má dá lóhùn.
You sorry?
Òun no, òun ò gbọ́n ni. No, I'm sorry, má dá lóhùn.
No, kò ń ṣe pé bóyá ó lose o, kò lose o, kò ń ṣe general something, but ṣorí tó bá ti dọ́dọ̀ tèmi, ó lose, kò sí nǹkan tí ó kò sọ fún mi.
Ah, baby, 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 I'm sorry, concentrate pẹ̀lú mi. Fòun lẹ̀, òun ní nǹkan ṣe kò lè ṣẹlẹ̀ mọ́, okay? I love you, come on. I love you, stop now. Now so, picture me, come on, come on. Ṣe bí ẹni pọ̀ ọ̀rọ̀ òun, jẹ́ kó kàn máa. Ẹ̀hẹ́, ṣé kàn fún ẹ lọ́tí àbó màmá lọ́sìn, mo kàn fẹ́ kẹ́ mí ìtara yín.
Jàgùdà ni wọ́n, ẹ ṣọ́ra fún wọn. Olè ni wọ́n o.
Sister mi.
Ṣorí tí mi ò bá máa bá ẹ sọ àwọn òótọ́ ọ̀rọ̀ kankan, á jẹ́ pé mi ò nífẹ̀ẹ́ ni. Ṣorí mọ́mì tó máa ń jà, tó máa ń bínú ní gbogbo ìgbà, wọ́n ní nǹkan tó rí o, àwọn náà dẹ̀ mọ nǹkan tí wọ́n rí. Kò possible kó máa mú oríṣiríṣi ọkùnrin wálé every time, kò dẹ̀ expect ká máa accept wọn. Èèyàn kì í mọkọ ọmọ kó tún mà lé ẹ̀. Now, mo fẹ́ bi ẹ́, kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa àti Yomi gangan?
Ẹ ṣé sister mi. Everything ni mo ti ṣàlàyé fún mọ́mì. Wọn ò fẹ́ gbọ́ ni.
Okay.
Sister mi, Yomi máa lù mí. Ó máa ń lù mí gidi ni, omi ìkan san kọ́kọ́ fún yín ni.
Yomi máa ń lù ẹ́ kẹ́?
Yes, ó máa ń lù mí bí aṣọ òfì.
Ah.
Sometimes tí bá bá obìnrin nílé ẹ̀, tí bá try láti complain, ó máa shut me up ni.
O tún máa ń bóbìnrin lọ́dọ̀ ẹ̀?
So many times, gbogbo ẹ̀ ni mò ń ká sára pé mi ò lè máa sọ gbogbo ẹ̀. Sister mi, mummy ti ń fúngun mọ́ mi lọ́rùn. Wọn ò fẹ́ gbọ́ nǹkan kan tí bá sọ fún wọn.
O kò ń sọ bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó máa ṣe. Kò sẹ́ni tá máa nà tára ò ní ta. Ẹ́ wo sórí gbogbo nǹkan tá à ń sọ ẹ̀, nítorí pé àti ìbímọ la ṣe tí mọ bó ṣe ń rí o. Mọ́mì náà máa mọ nǹkan tó ń rí. But at the same time, ìwọ náà mo fẹ́ kó máa farabalẹ̀ kó dẹ̀ máa fojú sílẹ̀, ṣó ti yẹ?
Sister mi, mo farabalẹ̀, mo fi ojú sílẹ̀.
So now say eléyìí tó mú wá ń sìn, ṣé o dẹ̀ sure pé kò sí any complaint kankan nípa ẹ̀, kò sí issue kankan nípa ẹ̀, ṣé ìwà fúnra ẹ̀, ṣé o ti study ẹ̀ dáadáa?
Sister mi, kò sí issue. Mo ti study dáadáa. He's a very gentleman. Ó dẹ̀ wà responsible. Sister mi, torí pé ẹ ti súnmọ́ ni. Tẹ́ bá dẹ̀ súnmọ́ dáadáa, ẹ máa love ẹ.
Bó bí mo yẹn ń wẹ̀, he's very gentle, he's very responsible. Ah! Ó ti ra heart ẹ lọ, ó ti kó sí ẹ lọ́pọlọ.
Sister mi, ẹ ká ẹ.
Wo kò sí wàhálà, kò fọkàn balẹ̀, a máa bá mọ́mì sọ náà ni.
Ẹ bá mi bá wọn sùn.
A máa bá wọn sọ náà ni.
Sister mi, ẹ bá òde ni ọkọ yín tó wà lábúrò.
Ah.
Àbí àgbọ̀n kankan mọ́?
Ẹ àbúrò mi, èmi rè ìwọ rè, ọwọ́ Ọlọ́run mo wà. Tó bá ń sọ yí pé èèyàn wà lọ́yọ̀ọ́, èmi gangan náà ń bá wí.
Ah, sister mi.
Mi ò rò pé ready àti wálé o. Kàkà kó wálé, ẹja ló rà ránṣẹ́ sí mi.
Ah, ìwọ ń tẹja tó ń rán wa. Sister mi, ẹ wo.
Èmi ò mọ ibi téèyàn ti máa wà l'Amẹ́ríkà tó máa máa order ẹja àtẹ̀kọ́ ní Nàìjíríà. Ìwọ ni mo fẹ́, ẹja ló fi ń ránṣẹ́ sí mi. Kò wá ń ṣe àwọn ẹja kéékèèké, kò ń ṣe ẹja normal, àwọn ẹja àrọ̀ gidigba tí wọ́n yí ní pepper soup pẹ̀lú ẹ̀kọ.
Jọ̀wọ́ o má sùn lọ, tọ́jú ọ̀rọ̀ rẹ sínú.
Ìmí gan máa ń kà mí láyà, Mr. Peter ni máa ń gbé fún kan lọ jẹ.
Jọ̀wọ́ o má sùn lọ, tọ́jú ọ̀rọ̀ rẹ
What now? Kí ni farabalẹ̀?
Let's do this thing. Jẹ́ ká ṣe kíní yìí.
Ṣé o fi ìpò dẹ̀ lè o lè gbà ṣá?
Ẹ kí ni kí ló wà níbẹ̀? Ṣé mo ṣe ń gbà á?
Kí ló wà ńbẹ̀? Okay. So sure pò ready?
Yeah, I'm sure. Let's go.
Are you sure you are ready?
I'm sure.
Easy now. Kí ló dé?
Let's go. Let's
Okay, just continue. Oh.
Òótọ́ ni. Ṣe mí lóore. Òótọ́ ni kò ń fẹ́ ọ̀rẹ́ mi. Bánjí. Ìwọ ń báyàwó mi lájọṣepọ̀. Ṣe mí lóore. Kí ni mo ṣe fún ẹ? Jọ kí
Please, don't shoot, don't shoot. Jọ èmi àti ẹni mi.
Ńlá ṣá. Ṣùgbọ́n àlọ́ rẹ̀. Ṣe mí lóore. Yìnbọn fún mi.
Babe. What's up? Guess. Guess. Guess, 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 guess. Babe, guess.
Ó sọ pé òun bọ̀ ń bí náà.
Ẹ ṣé mo ní láti sọ fún ẹ kí tó wá ni?
No, just.
Hey, babe, guess.
Guess. Ọmọ kí ni good náà kí n máa guess náà, kí ló ṣẹlẹ̀?
Okay, don't worry, don't worry, don't worry. Take.
What's this one? Really?
Open.
I should open it.
Open.
Oh, kí leléyìí?
Open it.
Olóyún.
Yes. I am pregnant. I'm 4 weeks pregnant.
Wàhálà leléyìí.
Kí ló mì pé wàhálà lélẹ̀? You should be happy for me. Mo rò pé yẹ kí inú ẹ dùn ju èmi gan fún ara mi lọ.
I mean, I'm not saying inú mi ò dùn bọ̀.
So what are you saying?
Mọ́mí ò fẹ́ kí mi àti ẹ fẹ́ra. Báwo la fẹ́ sọ fún wọn pé o lóyún?
Babe, kai now. Ọ̀rọ̀ mọ́mí, mo sọ pé kò má bother nípa ọ̀rọ̀ mọ́mí. Yes, mọ́mí kan ló máa choose for me. Ah. Babe, change your mood. We need to celebrate. Like, we need to celebrate.
Sọ pé ká má celebrate. I'm just saying.
You should be happy for me, babe. You are going to be a dad. I'm going to be a mom. O lè imagine tí kò mi bá ti yọ báyìí. Àwọn maternity gown èmi náà máa wọ̀. Bíbí mi máa sùn síbí báyìí, ìwọ máa sùn báyìí, èmi náà máa sùn báyìí. I can't wait. I can't wait. Hug me. Oh, I love you, baby.
If that be the case, I think we are cut up here. Yes, Bóyá ń ṣe óyá óyá, aṣẹ́wó nìyẹn, o ti ń sáré ṣe óyá óyá.
Yeah. Babe. I will do anything for you.
I trust you, I trust you because wọ́n máa ń sọ pé tán bá ṣe so ọmọ màmá sáré dàgbà, then ojú bẹ̀yẹn màmá free.
Babe, come. Yes, that is true. Yes.
Let's do it.
Come, come.
Kò sí wàhálà kẹ̀. Ọ̀rẹ́, má jẹ́ kó parọ́ tán ẹ o. Wàhálà ńlá ni o. Yes, because ó sọ ń sìn ó ní pé ìyá ọmọ náà ò lè fọmọ fún ẹ. Ó wá ní girlfriend ẹ fún ẹ ní go ahead pé òun á fẹ́ tipátipá. Wàhálà ńlá ni o. Tó bá dẹ̀ dé lẹ́tọ̀, ó máa le gan o. Because ṣé ló máa dàbí kí bóyá ó kàn tiẹ̀ síwájú báyìí, ó dẹ̀ yọ ṣọ́ọ̀kì lẹ́yìn ẹ̀ ni.
Ẹ bọ̀ pẹ̀lú bí tọ́rọ̀ dé dúró yìí sìn, kí ni nǹkan tí wọ́n rò pé mo lè ṣe?
Ah, ọ̀rẹ́, sórí kí n má parọ́ fún ẹ, èmi ò mọ nǹkan tó lè ṣe o. Yes, mi ò mọ nǹkan tó lè ṣe. Because ọmọ tó bá di pé ó fẹ́ fẹ́ tí àwọn parents ẹ̀ tí wọ́n ò fọwọ́ sí, Irú ọmọ yẹn ò ṣe é fẹ́ ẹ̀. Mi ò ní advice ẹ kó fẹ́rù ọmọ yẹn nítorí pé Ọlọ́run máa jẹ́ kára burú tí nǹkan mi bá lọ ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, wàhálà ńlá ni. Because wọ́n máa bí ẹ pé ta ló fọmọ fún ẹ.
Èmi fúnra mi náà mọ̀ pé wàhálà máa fẹ́ tẹ̀lé.
Oho.
Bọ̀ ń sìn, kí ni mo fẹ́ ṣe? Bọ̀ wàhálà tó wà ńbẹ̀ ni pé oyún wà nínú ẹ̀. Àwọn yẹn dẹ̀ ló sọ fún mi pé kí n má fọmọ àwọn ìbọn. Ṣé mo fẹ́ ní kó lọ ṣẹ́yún ni?
Sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí ni o. Because tó o bá bí mi, èmi ò ní fọwọ́ sóyún ṣiṣẹ́ o. Tó bá dẹ̀ tún bí mi lẹ́lẹ́kejì, èmi ò ní fọwọ́ sí kó fẹ́ ọmọ tipátipá o. So, I don't know. I honestly do not know. Mi mọ̀ nǹkan tá a fẹ́ ṣe. Mi mọ̀ o. Mi mọ̀, wàláì.
Hold on.
Once upon a time, mama tell me.
Àǹtí mi, kí ló dé tẹ ṣé bẹ́ẹ̀ wọ nílé? Ṣé kò sí?
Tí mo fi wọlé. Mo wọlé, mo wọlé.
Ẹ jálẹ̀kùn ni.
Bọ́ ẹ sọ fún mi pé èèyàn àti mọ́mì lẹ́jọ́ ń bọ̀.
Orí ẹ̀ ló dàrú. Ṣé ibi tó sáwárè? Mo bí ẹ́. Ṣé ibi tí wọ́n sáwárè? Mo wá ń pè ẹ́, mo ń pè ò gbé aago mi. Ọmọ ṣerú ẹ̀ fún ẹ o.
Mọ́mì mi ò lè gbé aago yín torí wàhálà yín ti pọ̀ jù.
Wàhálà mi pọ̀. Àmọ́ mo yẹ ní wàhálà yẹn náà ni mo ṣe bí ẹ, mo ṣe ru oyún ẹ̀ fóṣù 9, àbí?
Àǹtí mi, rọra pariwo.
Tó gbọ́ mọ́ orí ẹ̀ pé ṣá.
Ẹ bọ̀ àǹtí mi, nǹkan tó ṣẹlẹ̀ yìí kò yé mi. Ṣẹ́yìn àti Ṣemí lóore ń jà ni? Ẹ nà kọ́tẹ́kọ̀ sọ fún mi ní pé ká máa bọ̀ ẹ fẹ́ wá rí Ṣemí lóore. Ṣé wọ́n làbọ̀rọ̀ wá débí ìsìn kẹ́ máa pariwo lé lórí?
Mo fi ẹ́ sẹ̀ tiẹ̀ ni tó mo mọ̀ pé lórí burúkú ni alátẹ́nù ni ẹ́. Mo mọ̀ pé wèrè tó wá sábà ó máa mọ̀ ìyá ti fún ẹlẹ́gùnjẹ wàá ti máa gbowó.
Àǹtí mi, ẹ stop now. Èwo ni alátẹnujẹ ni mí? Ṣemí lóore, ṣé mo débí báyìí rí? Ṣé mo rọ́kọ ẹ rí?
Ẹ mọ ọkọ mi.
Àbábá mọ̀ náà kí ló fẹ́ wí? Kò mọ̀ náà ló máa sọ. Mo ti mọ̀ pé ó máa mọ̀ ọ́ tó dáhùn ẹjọ́ jalè ni. Ìyẹn náà ti máa fún lọ́wọ́ àtẹ́nù, á ti máa gbowó, òun gbowó orí kọ̀ yẹn. Àbọ̀wọ́ ìdáná. Àdàrà tẹ́mi ò ráyè yẹn.
Ẹ dẹ̀ máa ṣe pé fún mi.
Kí nọ́mbà tó gbé ẹ sílé dà, kí nọ́mbà?
Mọ́mì, mo ti ń sọ fún yín, ẹ máa calm down. Ọkọ mi ò ń ṣe kidnapper.
Ẹ kí wá ní o, jọ ṣọ́ṣọ́ owó orí ẹ. Àbọ̀wọ́ màná mo béèrè.
Àǹtí mi, ẹ ṣe sùúrù.
Ìyàwó lẹ́lọ́bàgì. Wọn ò fẹ́ níṣu lọ́kàn gbé lẹ́lọ́bàgì. Inú ẹ̀ náà ń dùn àbí? Ó wà ní ọkọ nìyẹn.
Àǹtí mi, ẹ ṣe, àǹtí mi.
Tí o bá fi ọwọ́ kan mi, tí bá fi ọwọ́ sún ẹ ní ẹnu. Kí nọ́mbà? Ọlọ́run ti mú àwọn tí dé lè mọ́.
Mọ́mì, ẹ calm down. Ṣé rí bí mo ṣe wà yìí, mo ti lóyún, kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe sí. Yes.
Ọlọ́yún fún kínápà kan kọ́ náà tún bí kínápà.
Mi ò lóyún fún kidnapper, mọ́mì.
Mi ò ní gbà o. Ọmọ mi ò lè fẹ́ kínápà kó tún bí kínápà o. Aláìlójútì kò sanwó orí ẹ, kò dáná, kò mọ fámìlì kankan mọ́ ẹ, àbí?
Àǹtí mi. Àǹtí
Ó dẹ̀ gbé ẹ láìlọ́n bàgì wọn náà jókòó. Ó wá bẹ̀rẹ̀ sí ní rún ẹ bí ẹrún ṣu.
àǹtí mi.
Ó wá rún ẹnu ẹ̀ wá nù àbí ó tún wá ru ẹ yó.
Àǹtí mi, ẹ ṣe sùúrù jàre, àbẹ̀wò dẹ̀ ni. Ọmọ náà, àǹtí mi, ẹ káyè, bẹ́ẹ̀ ṣe máa yọ bàtà yẹn máa ń rí bákan.
Àbólórí ibú. Ọmọ báwo orí ó ya wèrè ni, èmi ni kò máa sọ pé kí ní sùúrù.
Ọmọ náà ti lóyún, ṣé kí lẹ fẹ́ kó ẹ jẹ́ máa ẹ̀kọ́ sọ yín dájú.
Ṣọ́rọ́ oyún burúkú inú ẹ̀yà máa ṣe dànù ni.
Oyún ò tẹ́lẹ̀.
Oyún eléyìí bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mọ́mì mi ò lè ṣẹ́yún. Mọ́mì mi ò lè ṣẹ́yún, báwo lẹ ṣe máa expect pé kí n ṣẹ́yún náà? Ṣé mo jọ́ ọmọ kékeré ni?
O ò lè ṣẹ́yún. Ọmọ kékeré ni ẹ lọ́dọ̀ tèmi o. Ìyàwó lẹ́lọ́n bàgì ló fẹ́ yà. Àbí lójú ẹ̀mí mi ò lè ṣe ìyàwó lẹ́lọ́n bàgì, mi ò ní gbà.
Mọ́mì ẹ̀dẹ̀ ń pariwo ìyàwó nylon bag, ìyàwó nylon bag. Ṣé kì í ṣe pé ìyàwó nylon bag lẹ́yìn náà ṣe ni? Ṣé yìí náà ṣe ìyàwó ni? Ẹ ṣìyàwó náà. Ẹ ṣìyàwó. So tí èmi náà ò bá ṣìyàwó, tẹ́ ẹ bá ṣìyàwó fún mi, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ kí ègún yẹn kó máa continue.
Ṣe mí lóore sórí ẹ pé oṣù ọ̀pẹ nǹkan kò máa rán pẹ̀lú brain ẹ̀ sórí ẹ̀ ò bàjẹ́ ṣá. Irú insult wo nìyẹn? Ká tẹ̀ gbọ́ pàǹtí mi máa ń ṣe wọ́nranwọ̀nran. Wọ́n máa ṣe bí black and white television. Àmọ́ mi ò gbọ́ ọmọ ìyá mi lé ẹ lọ́wọ́. Mi ò lè fi ẹ̀ṣọ́ ọmọ ìyá mi, mi ò fóṣì o. Kó mọ nǹkan tó ń ṣe. Àmọ́ ṣerú ẹ̀ mọ̀ jọ torí Ọlọ́run.
Kò ní dáa fún ẹ fún gbólóhùn kan tó sọ yẹn.
Àǹtí mi.
Èmi lèmi ń ṣe wọ́nranwọ̀nran. Mo ṣe bí black and white television àbí? Ọlọ́ọ̀ ní fire fún ẹ fún láìlọ́ tó sọ yẹn.
Àǹtí mi.
Ó ò ní parọ́ àlọ́ mi mọ̀ ohun tó sọ yẹn, ó ò ní pa mí mọ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ah.
Ṣọlọ́ ya wèrè ni? Àbí?
Ẹ
Lẹ́yìn tó ti jọ pa gbogbo ń pọ́, èmi ló fẹ́ máa fi ṣe kọ́mẹ́dì, èmi máa ń ṣe fúlù.
mi mọ̀.
Ṣé mi lóore? Tó bá pẹ́ lóòótọ́ mo ru oyún ẹ̀ fóṣù 9.
Tó yẹ pé ibi báyìí ló gbà jáde. Ah, ṣe mí lọ́rọ̀ ò ní fẹ́.
Mọ́mí, mo máa fẹ́.
Àǹtí
Mo dẹ̀
Ò ní fẹ́.
mi,
ti fẹ́. Torí mo ti
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
ṣé kó wá lọ ṣẹ́yún
lóyún, kí lè fẹ́ kí n ṣe? Ṣé fẹ́ kí n
Oyún wẹrẹ wo,
ni?
lọ ṣẹ́yún ni?
oyún tàbí máa yọ dànù.
Àǹtí mi, ẹ má ṣe bẹ́ẹ̀, má jẹ́ kó sọ yín lórúkọ tí ò ń ṣe tí bẹ́ẹ̀ ṣe máa ń wọlé ẹ ló máa yà mí lẹ́nu.
Orúkọ wo ló máa sọ ẹ o?
Ṣé mo jọ́ ọmọdé ni? Ẹ dẹ̀ máa yọ bàtà lẹ́sẹ̀. Ah, èmi ò fẹ́ o, mi ò.
Ìwọ ta ni ẹ́? Kí ló jẹ́ mọ́? Ẹni tí ò tó ní mọ̀ tó ló ń dènà dèní, àjẹkún ìyà ni ó jẹ. Màá bínú sí ẹ, màá fi ẹ làkàlàkà, màá gún ẹ jìgìjìgì, màá bẹ́ ẹ jà, kò sí ẹ̀dá àlàyé kan tí ó máa gbà ẹ́ lẹ̀.
Èmi ò jẹ́ rí ọ̀fìn o.
Mọ́mí! Mọ́mí! Ẹni tó bá ti kú, ṣé kìí padà mọ́ ni?
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Mo bẹ ṣeré máa switch ojú tiẹ̀ o.
Èmi kò bẹ́ẹ̀ ṣeré, èmi kò máa switch fún ẹ lórí ẹ bàjẹ́, ó yẹ wèrè.
Sórí ẹ dàrú ni. Ó ṣe máa sọ pé kò sóúnjẹ sílẹ̀. Máa lù ẹ o.
Torí mo lè má ní owó tí mo fẹ́ fún ẹ o, bọ̀ mo lówó ẹjọ́.
Apanijayé ni ẹ, ìkà ni ẹ, ẹni bí ni ẹ, ìyọ̀ jàtijàti ni ẹ. Kó ọ̀nà náà fún mi. Níbo?
Something is fishy.
Ah, ẹ má jẹ́ kó fi yọ̀ sí fún yín.
Ah, ṣé o serious pẹ̀lú nǹkan tó sọ ń sìn?
Kò ṣé kìí ṣe wípé ilẹ̀ tútù yìí ọ lọ.
Ìgbésẹ̀ wo ló ti gbé lórí ọ̀rọ̀ yìí?
Exactly. Báàgì ẹ ló ti ń pìlì. Yeah.
Àwọn tí wọ́n mọ dádì àti mọ́mì ẹ̀, wọ́n máa fi wọ́n ṣẹ̀sín. Ní ó dájú tó tó yẹn bọ́ ìkà ni ẹ o. Ká ni.
If you touch my car again, you and your God rot in jail.
Ẹrù rẹ̀ tó bá.
Like blood in the vein.
Èmi fi ń dá ẹ lójú pé ìfẹ́ tèmi ní sí ẹ true love ni, kò dẹ̀ sí nǹkan tó máa yà ọ́.
Tẹ́lẹ̀ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́bi, kò tún yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. If your wife fit run am, make I know.
Ìta ló bá wọn gbọ́ formality lásán ni. This marriage must hold and nothing will stop it.
So, did you book Lumi cab?
Yes.
Okay, you can come in, madam. Àti délé.
Gbàgbà tó tọkọ ìyàwó ṣe kí ló fẹ́ mi wálé fún?
Ó wà nílé bàbá àti ìyá ẹ̀. Àwọn owó tèmi ń ná lé lórí, ṣé wọ́n rán lé lórí?
I love this colour. I love, love it. Yeah!
Ṣoògùn Ọlọ́run máa jẹ́.
Tẹ bá ń gbọ́ àkútúnkù ẹ̀ lọ́nà ọ̀run.
Kò kú o.
Ṣé fún mi kí n ṣe fún ẹni kájọ ràn án lọ́wọ́?
Ṣe láti ìgbà tí mo ti pàdé ẹ ni mo ti nífẹ̀ẹ́.
Sí ìṣòro àwọn nǹkan tí mo fílẹ̀ tí mi ò ṣe yẹn, ah, àwọn náà wà very important.
Bí tí bàbá yóò gbé fún mi látàrọ tí mo fẹ́ pè.
Báwo ni irú ẹ ṣe máa sọ pé o love mi? Kí ló ní láyé? Kí ló já mọ́?
Ẹ wo bí ẹwọ wọn ṣe fine, skin like milk.
Òkè ló rẹwà jù láwùjọ, ó beautiful ṣá.
Tó lò láti lọ fẹ́ irú Fred yẹn, cabman.
Mo fẹ́ fẹ́ mo joyin ní ilé òun ṣe pé bí eré.
Ah, mi ò gba dọ́là rí. Torí ẹ̀ gangan lèmi gan ṣe máa ń gba owó tí mo máa ń gbà lọ́wọ́ wọn.
Ṣé lè tún máa bọ́ mọ́ mi lọ́wọ́?
Bínú bá ṣe ṣí bí ìgbà, ìwọ ìbámọ̀rù ìfẹ́ tí mo ní.
Ọwọ́ o má sùn lọ, tọ́jú ọ̀rọ̀ rẹ sí
Ẹ̀yin ladies, ẹni ẹ fẹ́ rí mi, èmi rèé o.
Bẹ́ẹ̀ ni mọ́mi, lóòótọ́ lánàá fẹ́ rí yín. A fẹ́ mọ reason tó yẹ pé tá bá ti mú ọkọ wá sínú ilé, ẹ máa sọ pé ẹ fẹ́. Àmì lè wá amútọ̀ òun, ẹ máa sọ pé ẹ fẹ́. Kí ló ṣẹlẹ̀? Mo lóyún. Mo sọ fún yín pé mo lóyún. Ẹ tún ní pé kí n lọ ṣẹ́yún. Ṣé fẹ́ báyé mi jẹ́ mọ́mi? Ṣé fẹ́ báyé mi jẹ́ ni? Ìtẹ́ ṣe tí ẹ̀gbọ́n mi ò fi rọ́kọ fẹ́. Àìrọ̀ o, ẹ lè ṣerú ẹ̀ fún mi.
Ta ló kù?
Èmi ló kàn. Mọ́mì, díẹ̀ ló ti sọ nínú ọ̀rọ̀ tá a fẹ́ sọ yẹn. Igi eléyìí ò dáa, ẹ̀yọ́ ná. Igi tọ̀hún ò dáa, ẹ̀yọ́ ná. Ẹjọ́ igi wo gangan ló fẹ́ sí ọbẹ̀ jiná? Kò sí ọkùnrin tá a mú wá sínú ilé yìí pé ó fẹ́ fẹ́ wa gẹ́gẹ́ bí aya tó tẹ́ yín lọ́rùn. Ẹ máa sọ pé ẹ wọn wà responsible, eléyìí ò dáa, kò wà good looking, kò ṣe gbá kò ṣàwo. Kí ló dé mọ́mì? Kí ló ṣẹlẹ̀? Ah, Ṣé ẹ fẹ́ ká dálé mọ́ṣú ni àbí kí ni nǹkan tẹ́ fẹ́ ká ṣe?
I don't understand.
Gbogbo eléyìí tẹ́ ṣe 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 tẹ́ fi fẹ́ gbẹ̀mí mi náà rè tí mo lóyún tẹ́ ṣáà insist pé mo gbọ́dọ̀ ṣẹ. Ṣé mo yí pé Ọlọ́run ló yọ mí tí mi ò bóyún yẹn lọ? Tó bá jẹ́ ipò lódì mi ti kú ni, ipò wo lẹ́yìn fúnra yín gò bá wà léde? Ẹ jọ̀ọ́ torí ọlọ́mọ mi ó tó gẹ́. A fẹ́ mọ rísì tẹ́ ẹ fi fẹ́ ká lọ́kọ tó jẹ́ pé gbogbo ọkùnrin tá a bá ti mú wá kò sí tó tẹ́ yín lọ́rùn rí. Àbúdẹ̀ ní nǹkan míì tẹ́ fi ń ṣe ni kó má jẹ́ pé ti fi wá dájọ́ síbì kan tó ti sọ fún yín pé àwọn ọmọ yìí o, àwọn ọmọ tó fi dájọ́ yìí o, wọn ò gbọ́dọ̀ lọ́kọ láyé o. Eléyìí tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́ ṣàlàyé fún wa.
Bóyá kẹ́ sọ fún wa.
Ó tọrọ ti sú wa, ó ti sú wa o.
Ẹ ṣàlàyé fún wa, mọ́mì.
Àdúpẹ́ dúpẹ́ o. À ń torí àjàjà oníta ló ń jà lẹ́ńkùlé òun. Wọ́n ní ọmọdé ò mẹ̀là, ó lóun mẹ̀là kátakátá. Àánú yín ṣe mí. Wẹ́ ẹni tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Ṣẹlẹ̀ yìí ọmọ yìí, mo mọ̀ pé ipò tèmi náà wà sígbà tó bá yẹ ẹ̀yin náà ń bọ̀ wá síbẹ̀. Ẹ̀yin náà máa bímọ. Ẹ̀yin náà á lè jẹ́ ẹni tó máa ràgàbà bo àwọn ọmọ yín tẹ̀ ní fẹ́ kàn ṣe ẹsẹ̀ gbé. Fún tẹ wá béèrè yẹn, màá wá jẹ́ kẹ́ gbọ́ léni. Èmi àti bàbá yín a ríra wa, a fìfẹ́ lò pẹ̀lú ra wa, àjọ wa foríkorí ìpè kájọ máa ṣe nǹkan papọ̀. A lè bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan papọ̀. Ọlọ́run dẹ̀ ń gbà fún wa. Gbogbo nǹkan dẹ̀ ń lọ déédéé bá ṣe fẹ́. Owó ń wọlé, gbogbo ẹ̀ ń wọlé. Àwa náà dẹni tó kọ́lé, àní mọ́tò, a ṣe gbogbo ẹ̀. Àṣé lẹ́yìn lẹ́yìn, bàbá yìí ti ní obìnrin míì síta tó ṣe legal marriage pẹ̀lú ẹ̀ tí èmi ò dẹ̀ mọ̀. Èmi dẹ̀ yìí ń bá fà wípé a ti bímọ, ìgbà wo ló fẹ́ lọ ṣe mọ̀ mi mọ̀ ẹ́? Àwọn òbí mi dẹ̀ kìlọ̀ fún mi. Wọ́n ní kí n má fẹ́, mo ní rárá, mo lẹ́ni tí mo nífẹ̀ẹ́ sí, ẹni bí ọkàn mi ni. Àwọn òbí mi bá ní gbogbo tí bá ti rí níbẹ̀ kí n fara mọ́. Bí wàá ṣe fẹ́ra wa nìyẹn. Ìdí wípé àwọn òbí mi ò gbà kí n fẹ́ kò jẹ́ ká lè lọ ṣe nǹkan kan. A lè ṣe mọ̀ mi mọ̀ ẹ́, a lè ṣe nǹkan kan. Lẹ́yìn ìgbà yẹn ni bàbá yìí wá lọ fẹ́ obìnrin míì síta tó ṣe marriage pẹ̀lú, tó dẹ̀ ṣe registry pẹ̀lú ẹ̀, tí yẹn di legal wife. Èmi ò mọ̀, ọmọ gẹ́gẹ́ bí ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, àṣà ń kó gbogbo ẹ̀ jọ. Àmọ́ ńgbà tó yá, bàbá yẹn kàn sick fẹ́rẹ́fẹ́. Bọ́lọ́jọ́ ṣe dé nìyẹn. Ìgbà tọ́lọ́jọ́ dé, àánú ara mi ṣe mí pé mo ti máa bẹ̀rẹ̀. Àṣé àjálù tó yìí ń bọ̀ lẹ́yìn yẹn, ó ju èyí tí mo rí lọ. Bó ṣe dijọ́ náà, bọ́n ṣe múwèé wá láti court wípé ilé tá à ń gbé o, ń láti fi gbogbo ẹ̀ lẹ̀ torí ọkọ mi ní legal wife tiẹ̀ gangan. Ara mi gbọ̀n, mo sá kàbàkàbà, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Mi ìtẹ́lú tó padà lọ bá àwọn fámìlì mi. Àjálù yìí pọ̀ débi wípé Ọlọ́run ọba ló kó mi yọ, Ọlọ́run ló ṣàánú mi. Mo ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ láti trash, láti bẹ̀rẹ̀ gbogbo iṣẹ́ tí mo ti ṣe, obìnrin mi ti kéré ẹ̀ lọ. Ẹ wá bí mi, obìnrin tá à ń sọ yìí, ìjọ bímọ fún bàbá yín bí? Kò bímọ, àmọ́ olórùka ni. Èmi tí mo bímọ, mi ò rí nǹkan kan gbà. Mo ṣe bẹ̀rẹ̀ jámájámá yìí nìyẹn. Gbogbo ń tẹ̀rí lọ́jọ́ èní tí à ń sọ pé ìyá wa wà òkè, bóyá bàbá wa ló ṣiṣẹ́, kọ́bọ̀ bàbá yín ò sí mọ́ lẹ́yìn ìgbà tó kú tán. Tí mo bẹ̀rẹ̀ láti bìgínì, lọ́lọ́run ló ṣàánú mi, lọ́lọ́run fojú àánú ẹ̀ wò mí, lọ́lọ́run wá sẹkún mi dẹ̀rín, torí pé inú kan mo lò pẹ̀lú ẹ̀. Ìdí nìyẹn tí mi ò fẹ́ tèmi ti fojú mi rí kẹ́yìn ọmọ tẹ tí mo bí kẹ́ fojú rírú ẹ̀.
Torí ọkùnrin ò lágbẹ́kẹ̀lé.
Mọ́mì, ṣé gbogbo story tẹ̀yin sọ látàárọ̀, ṣé reason tẹ̀ ṣe ni pé kémi lọ ṣẹ́yún nìyẹn kí n má fẹ́ ọkọ mi?
Bẹ́ẹ̀ ni.
Ah, kò possible. Kò possible torí kò sí bàbá ńlá ẹnì kankan tó máa sọ fún mi pé kí n má fẹ́ ọkọ mi.
But mummy, kí ló dé tẹ́ ẹ̀ sọ̀rọ̀ tán báyìí fún wa rí? Ẹ tí ẹ pé èmi tí mo jẹ́ àkọ́bí kẹ́ ẹ ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àti daddy fún mi rí. Àbá ti understand yín.
Ọkọ mi, wọ́n ní tọ́rọ̀ báyìí tí tó sọ, èèyàn ò kí ń sọ. Ìgbà tásìkò ọ̀rọ̀ tó yìí náà ni, torí gbogbo nǹkan tí mò ń ṣe lójú yín, mò ń hùwà, mò ń àṣìmọ́ yín, mò ń ṣọ́gbèsí ayé yín. Ṣé pẹ̀lú ẹ̀kọ́ tẹ́mi ti kọ́, ṣé kò tó kí n ṣọ́ ìgbésí ayé yín kẹ́ bá lè má ṣe ẹsẹ̀ gbé?
Ẹ ṣé ìdí wá nìyẹn tí ẹ fi fẹ́ ká fẹ́ ọkùnrin kankan?
Bẹ́ẹ̀ ni, mi ìfẹ́ kẹ́yìn náà jìyà irú ìyà tí mo jẹ torí orí ò dọ́gba. Tí n bá sọ wípé bọ́lọ́run ṣe ṣàánú mi, Ọlọ́run á ṣe tiyín náà bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀ ńkọ́? Ìdí nìyẹn tí mo fẹ́ kẹ́ fẹ́ ọkùnrin tó máa mọ rírì yín, tá sanwó lé yín lórí, tá fẹ́ yín ní ṣùlọ́kà, bí ò tiẹ̀ rẹ́gísírì yín, tá fẹ́ yín ní ṣùlọ́kà.
Mummy, mummy, kí ni simple? Tó bá jẹ́ pé ẹ ti ṣàlàyé báyìí fún wa láti ìbẹ̀rẹ̀ ni, irú àwọn ọkùnrin tó fẹ́ fẹ́ wa yẹn, àwa náà máa ti ṣàlàyé fún wọn pé tó ò bá ti lè fẹ́ wa níṣu lọ́kà o, a ready láti ṣe nǹkan kan. Àwọn náà máa understand. Ẹni tó bá nìkan ṣe, ó máa ṣègbéyàwó pẹ̀lú wa. And besides, gbogbo àwọn tẹ́ ẹ̀ ń sọ yìí, gbogbo wọn náà ready láti ṣe ìyàwó alárédè fún wa. Kódà gan-an tá a bá ready láti lọ sí registry, wọ́n ready láti gbé wa lọ níbi tí wọ́n nífẹ̀ẹ́ wa dé. Ẹ bó ti ṣàlàyé gbogbo eléyìí fún wa. Ẹ jọ̀ọ́, ṣé reason tẹ́ fi sọ wípé káàbúrò mi tún lọ ṣẹ́yún nìyẹn kó má fẹ́ ẹni tó fẹ́ fẹ́?
Bẹ́ẹ̀ ni, ọkọ mi.
Ẹ wo, ẹ mọ nǹkan, mummy, àti mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, àti gbọ́ story, ṣó ti yé yín? Ẹ fi sílẹ̀, jẹ́ kó lọ fẹ́. Ṣé ẹ̀rọ ọmọ tó fẹ́ fẹ́ yẹn, ọmọ yẹn wà responsible, ẹni tèmi mọ̀ ni. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kó lọ fẹ́. Oyún ti wà láàárín àwọn méjèèjì, mummy. Ẹ má sọ dàbí èmi ṣe dáa. Ṣé rí ká máa ṣẹ́yún, ká máa ṣẹ́yún kò máa ń ṣe nǹkan, kò máa ń ṣe nǹkan tó dáa.
My dear, Ọlọ́run á ṣe ọkọ tiẹ̀ fún ẹ. Ọkọ alálùbáríkà, inú àádùn ayọ̀ á kún, ọkàn yín á balẹ̀.
Àmín, àmín.
Àmọ́ sórí lórí ẹlẹ́ǹkejì yẹn, kò lè fẹ́ ọ̀bọ yẹn.
Mummy, ẹ jẹ́ kó fẹ́ jọ.
Níwọ̀n ìgbà tí báyìí wà láyé tí mo wà láyé, kò ní fẹ́ bọ̀bọ̀ yẹn.
Ẹ̀dùn ṣòro yìí àbí nǹkan mi ni? Ṣó ju ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kalẹ̀ lọ?
Wàláì, kò jù bẹ́ẹ̀ lọ, àmọ́ kò ní fẹ́.
Mummy. Mummy.
Ah, ah, kí ló ṣẹlẹ̀ ó tí yà sùn?
Ti sùn jàre.
Kí ló dé tó yẹ pé gbogbo àti bá ti gbé kò ń pẹ́ sùn? Kí ló ṣẹlẹ̀? Èmi mo bọ́ ọmọ mi náà.
Ẹ ń bọ̀, ṣé kò ń ṣe èmi náà mo bí ni? Ẹ máa gbà mí.
Mọ̀ pé wọ́n ló bí, but ìgbà tó bá ti gbé báyìí, ó máa sùn ni. Tèmi nìkan bá dá wà ló máa ń stress mi.
Ẹ nà torí pé òun ọmọ bá ṣeré ni òun láti jẹ́ kó mọ́ ẹ lára o.
Kí ló tí wàá fi kárí àgbè? Ṣé ò lọ ibiṣẹ́ mọ́ ni?
Mo máa lọ ibi iṣẹ́ náà, bó ṣe convenient fún mi ni mo ṣe gbé e.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jẹ́ kó mọ ìmojú mi.
Ah, ẹ máa gbà mí kẹ́ ẹ.
Tó bá ti lọ síbi iṣẹ́ ń sìn, èmi àti ẹ̀ ló máa kú, ó máa máa ké. Tí o bá dẹ̀ gbé, ó máa dákẹ́.
Babe, jọ ṣé o fẹ́ máa jowú ọmọ mi ni?
Èmi ò jowú, but èmi ni mo gbé oyún ẹ̀ fún 9 months.
Kò ní nǹkan kan ṣe ara mi ló ti jáde sára ẹsẹ̀. Stop now, ṣé kí n má lọ ibi iṣẹ́ mọ́ ni?
Má lọ ibiṣẹ́.
Àmì ìṣe bẹ́ẹ̀ jọ.
Má bá.
I'm not serious, ó yà jọ. Tó bá dẹ̀ yẹ wá máa ṣe èmi mo bọ́ ọmọ mi, èmi mo bí ọmọ mi.
Ọ̀yá. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ bá wọn wà lọ. Yeah, come to mommy. Ẹ ṣé.
O lè fi gbogbo nǹkan tó fẹ́ ṣe lẹ̀ fún mi, tó bá dẹ̀ jí wa máa ṣe. Jẹ́ kí èmi tètè máa lọ.
Èmi sùúrù ṣó wà ní jẹun ni?
Ah, no, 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 no. Ó níbi tèmi àti Banji fẹ́ dé. So, màá Babe, come on, máa sort ara mi.
Mo máa jẹun, okun inú la fi ń gbé títa.
Baby, I love you. All right, babe.
Bye.
Ah, má stress mommy ẹ o.
Ìtẹ́ Olúwa. Ó kàn tẹ̀lé ṣàánú mi báyìí. Ó jẹ́ ń ṣe nǹkan kan, ó kàn ń ṣèjọ̀gbọ̀n ni. Mi lè ṣe anything, mi lè fọbọ́, mi lè gbálẹ̀. Ó dà pé I need ọmọ ọ̀dọ̀ nínú ilé. I need help. Baby, sorry, sorry, sorry. Yeah, take, take.
Take. Oh. Sorry. Sorry. Eh? Sorry. Yeah, sleep, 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 sleep. Ah, sleep jàre ah. Èmi jẹ̀ wá nílé ṣe nǹkan kan nù ilé ni. Èèyàn ò lè jẹun, èèyàn ò lè ṣe anything, mi lè gbálẹ̀. Eh, ah, oh. Ó yá, gbà, gbà. Play with your teddy. Ah. Ẹ bára yín ṣeré, ẹ bára yín ṣeré. Ah, oh God. God, sorry, sorry, I'm coming. I'm coming. I said I'm coming. Ah. Gbogbo ìgbà yẹn wọ́n máa ṣe wàhálà ni àwọn bímọ wọn bímọ ni ṣé mi gan ní jẹun ni. Àmì lè jẹun, mi lè ṣe nǹkan kan, aṣọ ló kunu laundry yẹn sì ní mi lè ṣe anything. Eh? Ah, sorry now. Ó ti jẹun now. Ah, ṣó fẹ́ pa mí ni? Ah.
Banji,
Yes.
wàhálà ti wà o.
Wàhálà.
Yes.
Wàhálà bíi ti báwo?
Ah, oh, check mail ẹni. Wọ́n send mail sí mi náà, wọ́n ní wọ́n award contract yẹn fún wa mọ́.
Àwọn ta ni?
Àwọn BTech, of course.
BTech.
Yes.
Wàhálà nìyẹn.
Wàhálà Gbèsè ńlá ni.
Gbèsè. Ha. Kò lè jẹ́ pé wọ́n ò send mail kankan sí mi.
Wọ́n ti send it now, check your mail.
Ha.
Wọ́n dúró owó tá ti ná.
Ha. Kò máa gbọ́dọ̀ ṣẹlẹ̀, tó bá máa ṣẹlẹ̀ ó máa lè gbèsè máa ní. Bọ́lá ti fẹ́ bẹ̀rẹ̀.
I don't know. I don't know.
Ha. Kò ṣe nǹkan tó ń sọ ni kó má ṣe bẹ́ẹ̀. Kó má ṣe.
Ta ló fẹ́ pè?
Sorry, ìyàwó mi ni.
Ìyàwó ẹ̀mí ti bá wọ ọ̀rọ̀ contract ń ṣẹlẹ̀, òun pé ìyàwó ẹ̀.
Hold on, hold on. Hello, babe.
Hello, babe.
Má bínú, wàhálà díẹ̀ wà ní. Ṣèbó rántí pé mo bá ẹ sọ̀rọ̀ àwọn BTech náà?
Yeah, sure, mo rántí.
Ẹ̀hẹ́n. So wọ́n náà send mail sí wá sí pé àwọn kọ́ náà fún ní contract.
No, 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 that's not possible. Yeah, possible. Ẹ pè sí ìwọ̀n sìn, wọ́n máa fún yín ní contract yẹn.
For sure?
Yes, I'm 100% sure.
Okay, lọ. Màá get back to you.
But tó fọ́ ni o, Túnjí. À ń sọ̀rọ̀ tó serious, òun pé ìyàwó ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń jábọ̀ fún ìyàwó ẹ̀. Ṣé ìyàwó ẹ̀ relate máwọn tó ní company àbí? I don't understand. Àbí ìyàwó ẹ̀ ló fẹ́ approve contract fún wa?
Bobo, dey calm down.
Calm down báwo? Mo yíwó ta ti náà now.
Ọlábánjí.
Uncle.
Bí ọba nídìí ẹsẹ̀ ìdédé sẹ́ ẹ̀ wọ́n mọ̀ rí ọ, èmi ló dé.
Ẹ wo uncle, nǹkan tó dé ó pọ̀ gan ni o. Ọ̀rọ̀ tó gbé mi débi báyìí, ẹ wo ọ̀rọ̀ tó bà mí nínú jẹ́ gidi gan, mi ò lè parọ́ fún yín. In fact, mo sunkún débi báyìí ni.
Irọ́ o, èèyàn ò ní sunkún wọ̀dọ̀ tèmi yàn yín kọ́mọ rẹ́rìn jáde, ó sì rẹ́rìn kó hàn yín ni láti àwọn elédùà.
Àṣẹ, àṣẹ. Ẹ wo ọ̀rẹ́ mi kan ni o. Ọ̀rẹ́ mi ló fọwọ́ ọlá gbá mi lójú. Ó rẹ́ mi ta, ó rẹ́ mi jẹ.
Lọ́rẹ́ rẹ?
Yes, ó wá ń jẹ́ kí n mọ̀ wípé òun mọ̀yàn jù mí lọ.
Irọ́ ni o.
Ó ní kí n máa fò, kí n máa nìṣó, pé kò síbi tí mo fẹ́ dé, pé kò sẹ́ni tó lè bóun ṣiṣẹ́ lẹ̀.
Ah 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 ah, mọ́ sọ débẹ̀, mọ́ sọ débẹ̀, yóò sì fẹ́ kí ló mọ bí mi. Ọ sọ fún pé o ní bàbá ń gbẹ́jọ́ ni.
Mi ò tiẹ̀.
Ọ sọ fún pé èmi lò gbójú lóògùn papẹ̀rẹ̀ fọ́kọ mu ni. Òjò yé ni, òjò yé pọ́ máa gbà ní wọ́, o sì ti sátọ́ àgbà wá. Ọ̀dà jẹ́ mọ́ gbọ́rọ̀ rẹ̀ lọ, jẹ́ mọ́ gbọ́ lọ.
Ok, ṣe rí bọ́rọ̀ ẹ̀ ń ṣe ṣẹlẹ̀ gangan lélẹ̀.
Inú ń bí mi.
Ìyàwó ilé ẹ̀ tó fẹ́ gangan, èmi ló yẹ kí n fẹ́ ọmọ yẹn. Yes, èmi ni mo kọ́kọ́ rí ọmọ yẹn tí mo dẹ̀ ti ń bá sọ̀rọ̀ fẹ́ pé ah, mo like ẹ o. Ọmọ yẹn dẹ̀ tí ó ti fọ́ fún mi.
Ọ̀dà, ọ̀dà.
Ẹ̀ẹ̀kan náà ọ̀rẹ́ mi kọ́ dédé dé torí pé òun wà òkè jù mí lọ. Ó dẹ̀ kan hijack ọmọ yẹn mọ́ mi lọ́wọ́. Ó fowó gbà mọ́ mi lọ́wọ́.
Ah! Ọgbà ya rẹ.
Ó dẹ̀ fẹ́ mọ́, ó dẹ̀ fẹ́.
Ah ah
Ṣé mo ní àwọn ọgbà yẹn èmi kàn gbójú bó ṣe gba girl yẹn mọ́ mi lọ́wọ́ nìyẹn.
ah, Kò ní dáa fún ọ̀rẹ́ rẹ̀, kò sì ní dáa fáyà tó gbà.
No, ẹ̀gbọ́n, ẹ jẹ́ kó dáa fún ọmọ yẹn, ó lè má dáa fọ́rẹ́ mi, mi ò mind.
Kò jẹ́ kó dáa fáwọn méjèèjì. Dákun, ṣé olóṣó ni ọmọbìnrin ọ̀hún ni àbí bó lọ́jẹ́ tó fi jẹ́ pé ẹ̀yin méjèèjì ní dọ́gbọ́n sílẹ̀ láàrin ẹ̀yin méjèèjì, bó lọ́jẹ́?
No, kò ń ṣolóṣó o. I'm very sure pé ó lè jẹ́ pé ọ̀rẹ́ mi lo nǹkan fún náà ni. Bẹ́ẹ̀ ni, so mo kàn ṣàdédé rí i pé ọ̀rẹ́ mi ṣáà ń fẹ́ ọmọ yẹn. Ṣé mo kàn rò pé àzọ ọkùnrin, mo wá gbójú kúrò ńbẹ̀. Lẹ́ẹ̀kan náà mo kàn rí pé nǹkan bẹ̀rẹ̀ sí ní lọ síwájú fún ọ̀rẹ́ mi. Nǹkan wá ń ṣe the other side, mi fẹ́ sọ aburú.
Ó fẹ́ máa fà sẹ́yìn díẹ̀díẹ̀.
Yes, ṣé mi? Mo wá rò pé ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ̀kọ́ náà mo kàn rántí ni pé wọ́n ti sọ fún mi nígbà kan pé oore ńlá kan ń bọ̀. Ìgbà tí mo wá ṣèwádìí ni mo wá get to know pé oore ńlá tí wọ́n sọ pé ó ń bọ̀ yẹn, òun ni ọmọ yẹn tí ọ̀rẹ́ mi ti gbà mọ́ mi lọ́wọ́. So fífẹ́ tọ́ ọ̀rẹ́ mi ń fẹ́ ọmọ yẹn ni nǹkan ọ̀rẹ́ mi fi ń gún régé, lọ̀rẹ́ mi fi ń là tó fi ń lu. Mo dẹ̀ explain fún pé ọ̀rẹ́ o, nǹkan ti rí bá, ó ti rí bá, at least wọ́n ṣàtẹ̀ ti jẹ díẹ̀ nínú ẹ̀. Èmi mo ní, ó dẹ̀ ti jẹ́ díẹ̀, ó ti acquire wealth. Then fẹ́mi náà jẹ́ kémi náà máa jẹ nǹkan mi lọ, èmi ṣáà ní rightful owner. Bó ṣe ní kí n fò kí n nìṣó nìyẹn pé etí tí bá ṣe wèrè, òun máa bá mi fà á, òun máa ṣe kinní, kò ń mọ̀yàn jù mí lọ, òun lè jù mí nù, ẹni tó bá jù mí lọ lè jù mí lù, bó ṣe bẹ̀rẹ̀ sí ń threaten mi nìyẹn.
Dákun dákun, má bínú o, má bínú o. Ọ̀rẹ́ rẹ òun ó sì lórí láyà ń sọ fún ọ pé kí wò ó fò kó nìṣó.
Bóyá sọ fún mi nìyẹn o, bẹ́ẹ̀ ni.
Kó nìṣó mo ọ sọ fún pé ọmọ àgbà ni wọ́n ni.
Mi ò tiẹ̀ tí ì sọ fún débẹ̀.
Ọ sọ fún pé òní bàbá ń gbẹ́jọ́ ni.
Mi ò sọ fún.
Èmi ò gbójú lóògùn fi apẹ̀rẹ̀ fọ́kọ̀ mu mọ̀ ní òjò yé. Ọ̀dà ọ̀dà, má bínú, má ti jàrá ọ̀tá mi jù. Ṣé mo lè mórúkọ rẹ̀?
Orúkọ ẹ̀ ò ń ṣe orúkọ ta ni?
Aya rẹ̀ obìnrin gan ni mo nílò orúkọ rẹ̀.
Ṣe mí lóore lórúkọ ẹ̀.
Ṣe mí lóore ni?
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ṣe. Wo ìwọ wa máa lọlé.
Okay.
Kó o tó dé ilé ọmọ gbúrò.
Ah, mi ò mind, mi ò mind.
Àbí o fẹ́ kí nǹkan ti máa dàrú fún láti sin ni?
Ah, ẹ sà, mi ò mind o. Ẹ wo uncle, gbogbo pátá ẹ bá ní, gbogbo agbára tẹ ẹ bá mi sà. Tẹ bá lè bá mi ṣe iṣẹ́ bó ṣe yẹ gbọ́n, mo máa tọ́jú yín sá o.
Ọlábànjí, wo òfìsẹ́ rán lófòófó o ní òtí kọ̀ọ̀kan jẹ́ tó.
Ẹ mo
Dákun, ṣé mo ti jẹ́, mo ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ náà ni?
ní torí mo nídàá ti ṣàlàyé fún yín nǹkan kí sẹ́sẹ̀ ràgò, owó tí máa rí lára ọmọ ẹ, ọlá ọ̀la tí máa rí ó pọ̀ gan.
Ọ̀dà ọ̀dà,
Mo máa tọ́jú yín gidi gan ni o.
ṣé o fẹ́ kí nǹkan rẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí ní dojúrú láti sìn?
Ah, ẹ sà, tó bá lè máa dọ̀rọ̀ júrú bẹ́ẹ̀ kí tèmi dẹ̀ máa dà, mi ò mind.
Bó o ṣe fẹ́ nù, kó o tó wá dé ilé, kó o tó dé ta, ọmọ gbélé gbọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ kí n tètè máa lọ nìyẹn.
Ṣé bí kí ló porúkọ? Ṣé mi ní ṣèmi lóore?
Ṣé mi lóore, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Inú mi á dùn.
Ṣèmi lóore o, ṣèmi lóore o.
Wẹ́wọ́, ṣé kí mi tètè máa
Arúgúdú ló bí akíṣe mọ́yìn, òrìṣà lọ́gbọ́n ọmọ akíṣe mọ́yìn tọ́.
lọ?
Adébá fún bàbá mi Ọ̀rúnmìlà nígbà tí bàbá ń ṣèpàdé ọ̀run wálé
So, màá pè yín uncle.
Ọ̀rẹ́ ò sí mọ́ o, kárẹ́ ní bárìn lóko.
ayé. Ó ní báyìí ni o, ó ní.
Kábíyèsí Elédùmarè. Ah, ṣe mí lóore. Ṣe mí lóore.
Kí ló ń pẹ́ ń gbé? Kí ló pẹ́ lẹ́kún?
Màmí,
Ẹ́ ọmọ
ṣé nǹkan tó ṣẹlẹ̀ sí wa yìí ṣé kò tẹ́kùn ni?
tó ṣẹlẹ̀ sí ẹ, àbí? Ṣé bẹ́ẹ̀ fẹ́ ṣe ilé ayé? Ẹ ti dàgbà, ẹ ti tójú bọ̀. Ah, màmí, ẹ gbàgbé ẹ adélé ayé ṣe, àjọpọ̀ kékeré mọ́, ẹ lè control life wa, ẹ lè ṣe kọ́kọ́, ṣe rí báyìí. Ṣé níbi tẹ́ bá lé ayé dé, mo lè gòkè, mo lè sọ̀rọ̀, mo lè gòkè, mo lè sọ̀rọ̀, níbi tẹ́ sọ sí. Ẹ yí ọmọ yìí. Pẹ̀lú gbogbo ìgbìyànjú mi, gbogbo wàhálà mi, gbogbo ìdààmú mi lórí yín pé kẹ́ lè jẹ́ èèyàn, kẹ́yìn náà lè dàgbà, kẹ́ lè súnsúnre fún mi jẹ. Àfìgbà tẹ́ kọ́ mi lẹ́yìn ọkọ lọ́sàn-án gangan.
Màmí, ṣé gbogbo nǹkan tó kàn léléyìí ni? Ṣé gbogbo nǹkan tó kàn rèé ni?
Èwo lọ́kàn? Mrs. Èmi lọ́kàn.
Èwo ló kàn sẹ́ ẹ̀? Tó bá kàn kó sọ fún mi. Ṣé bọ́nà yẹn a máa ń pẹ̀lú pọ̀ bọ́mọ wí ni? Tẹ́mi bá ń bá burú ẹ̀ wípé ọ̀nà rẹ̀ ìgbẹ́ rẹ̀ má ṣe báyìí má jáde. Wàá máa ṣáìdì ẹni, wàá máa tì lẹ́yìn ni. Kò ṣe ọmọ kékeré mọ́. Ẹjọ́ jáde. Ó nílé ayé ẹ̀ láti ṣe. Ẹ̀yin kọ́ lè máa bá wa ṣe ilé ayé wa, ẹ̀yin ti dàgbà, ilé ayé ti kó ẹ lọ́jọ́ kó. Àbí? Ẹ má fura ilé hypertension. Ṣé ráyè báyìí? Ṣé rí ibi tẹ́ bá mi dé? Àbẹ́ rí ibi tẹ́ bá mi dé?
Màmí, ṣé mi ni mo wá pa ni?
Ìwọ ló pa!
Ṣé mi ni mo pa ni? Àbí nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣé fẹ́ inú mi ni?
Ìwọ ló pa!
Ṣé ó dùn mọ́ mi inú ni?
Ó dùn mọ́ ẹnu, ìwọ ló pa! Ìwọ ló pa tó pé mo ṣe ń pariwo tí mò ń kígbe, ìwọ náà ń bàjà tó ń pariwo ni kò ní kó sọ́wọ́ mi tó kó sí. Mo dẹ̀ pariwo títí. Wo, for your information, tó bá rò pé ògbélé tẹ̀ ń wò pé ẹ wọ́n bá ti dábúrò mi bá kú, máa jogún òjẹ́ sí ṣíṣì òjẹ́. Ilé àwọn aláìníyá gbogbo àwọn ni máa gbé fún. Ilé ìyá máa sọ nílé ọmọ aláìníyá náà máa kó gbogbo àwọn kéèké síbẹ̀ náà máa tọ́jú wọn. Máa kọ́ motherless home, motherless home. Mọ́tò mi kọ́ lù tá gbàǹjo. Gbogbo nǹkan tí bá ní kọ́ tà á, góòdì kọ́ tà á. Gbogbo àwọn ọmọ aláìníyá ló máa jogún ẹ̀. Àwọn ló máa jogún ẹ̀ o. Téèyàn nìkà, ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Mo bímọ méjì, méjèèjì ò gbọ́dọ̀ sí mi lẹ́nu, ẹ fẹ́ sọ mí di wèrè. Ẹ fẹ́ bá yé mi jẹ́. Ẹ rí ibi tó bá mi dé o. Ẹ rí ibi tó Jọkẹ́ bá mi dé báyìí o. Ẹ rí ibi tó bá mi dé. Ó sọ mí di ìyá jẹ.
Akèrègbè tó fọ́ kò lè gbómi dání.
Ó sọ mí di ìyá jẹ, bímọ méjì ó pàkan jẹ o.
Ìrìn àjò yóò tí ì dópin o. Kò gbọ́dọ̀ darí wálé. Ṣèkà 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 tán ó tẹsẹ̀ mọ́rin o. Ó má ṣe. Tàlàrí bá wí, tàlàrí bá wí, tàlàrí bá wí o. Tàlàrí bá wí, tàlàrí bá wí, tàlàrí bá wí, tàlàrí bá wí o. Tàlàrí bá wí. Òṣìkà imú gbóòórùn aṣebi. Òṣìkà imú gbóòórùn ẹni bí.
Ó ṣe dá o.
Inú jìn ojú ọ̀run lọ.
Ó ṣe dá o. Báwo ni mo ṣe fẹ́ tọ́?
Padà wálé o, wá sílé o.
Báwo ni mo ṣe fẹ́ tọ́ ọmọ yọ lọ́hùn?
Má ti tàlàrí bá wí.
Èmi nìkan.
Òṣìkà imú gbóòórùn aṣebi.
Ah.
Òṣìkà imú gbóòórùn ẹni bí.
Ṣé mi lóore?
Inú jìn ojú ọ̀run lọ.
Ṣé mi lóore? Ṣé mi lóore?
Padà wálé o, wá sílé o. Má tí ì lọ, má tí ì lọ o, má tí ì lọ. Padà wálé o, wá sílé o.
Dákun pánú mo jẹ, ó ti tó.
Àti bẹ́ẹ̀ náà ni màá rẹ́rìn-ín.
Ńgbà mo wá ní ọmọ rẹ rí ṣé rẹ̀ ní ṣìṣìṣìṣì wá ní.
Ẹ má bínú, ẹ má bínú.
Ó ti tó. Dákun, ibi tí mo rán ọ lọ bò ní.
Ah, nígbà tí mo débẹ̀, mo dúró dúró, èrò pọ̀ gan-an, wọ́n pọ̀ gan-an. Mo dúró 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 dúró.
Ìrọ́pọ̀ gan-an, akọ̀ gan-an. Ibi mo sọ rán sí ní tí mo ní ọlọ́gbà wá dà.
Ah, bàbá ní ìgbà mẹ́rin mọ́ wá.
Pẹ̀lú. Kọ̀gbà mẹ́nu.
Ó ní bọ́.
Kíákíá ó jẹ́.
Uncle.
Dákun káàbọ̀ jàre Ọlábánjí.
Yeah, ẹ ra sà.
Máa fọ àgbàlá lọ́ntí ẹ. Káàbọ̀ jàre.
Uncle, ẹ wò, wàhálà ti wà o.
Wàhálà wà bò.
Yeah, ọmọbìnrin tí bí tí mo wá bá yín sọ pẹ̀lú ọ̀rẹ́ mi yẹn, ọmọbìnrin yẹn ti ṣaláìsí.
Ìbá bàbá mi, ìbà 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 ìbà. Ẹ wo ẹ̀yin gba orú wọn lẹ̀.
Uncle,
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
ẹ gbọ́ nǹkan tí mo sọ ni.
Mo gbọ́ ìbò olókùn.
Mo ní ọmọ tí mo gbọ́ rẹ̀ wá bá yín pé mo fẹ́ fẹ́, ó ti kú, ẹ̀dẹ̀ ń jó.
Àbí kájókájọ́ lókù kódà bàbá lè gbà lọ́tọ̀.
Ah, kí ló ṣẹlẹ̀?
Èmi mo pa, èmi fúnra ara mi ni mo pa.
Ẹ̀yin lẹ pa.
Bẹ́ẹ̀ ni.
Kí lè tẹ̀ ṣe máa pa?
Ẹ gbálàyé tí mo ṣe ni.
Mo gbọ́.
Ó ní pọ̀ ọmọ igangan ní ìkòkò ajé tí mo fẹ́ gbà lọ́wọ́ ọ̀rẹ́ mi. Ẹ wá ní pé ẹ pa. Ìgbà tẹ pa bí pẹ́ ti bà tèmi jẹ́, ti bà kòkò ajé jẹ́ nìyẹn.
Ẹ bá ṣe pàǹ lọ́dà, ó jèrè wa rẹ̀ ni.
Ìwà kí ló wù?
Ikú tọ́ sí.
Kí ló tí kú ṣe tọ́ sí?
Bó ní kò sí ní tọ́ sí láàárín ọ̀rẹ́ àtọ̀rẹ́ kóbìnrin kó sì mọ yípo.
Ṣé yẹn kàn yín ni? Ṣé mo gbé case yẹn àbí ṣé mo ní kẹ́ bá mi pààyàn ni? Ìkà ni yín o. Ìyẹn kókó kàlẹ́ máa ṣé mo ní kẹ́ bá mi pààyàn ni? Mo ní kẹ́ gba ẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ yàn. Ẹ̀dẹ̀ ní pé ẹ pa, ta ló rán yín ṣẹ́?
Ẹ bá ṣe pàǹ lọ́dà.
Ó ṣe máa dá. Ah! Damn, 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 damn.
Tàbí ṣe ṣe àwọn àṣẹ orí ṣe ni.
Kí lẹ̀ ń sọ náà? Ẹ̀gbọ́n, kí lẹ̀ ń sọ náà? Mo lè change ẹ fún yín o.
Kí ló tó fẹ́
Nítorí mo ń pọn ilé, mo lè change ẹ fún yín o.
Kí ni mo ṣe?
Ká nípa ìṣe family má ti dá ìbà irú o. Mo lè change ẹ fún yín o.
Wo Lábànjí, wọ́n láìpẹ́ rẹ o. Ká ní kì í ṣe pé èmi náà rota alájọbí ni. Ṣé èmi náà ìmọ̀ àwọ̀ ọ̀rọ̀ ọ̀n pariwo lémi, ọ̀n pariwo Ìbọn náà mi ṣe ni mo ṣe.
Kí lẹ fẹ́ ṣe fún mi? Ẹ̀gbọ́n, kí lẹ fẹ́ ṣe fún mi? Ṣé mi pèmí náà yín ṣe kẹ́ pààyàn ni? Kí lẹ fẹ́ ṣe fún mi?
Bí mo ṣe
Tẹ́wọ́n múnú bí mi máa kó ọlọ́pàá kọ́ wá mú yín, máa sọ pé ẹ̀yin lẹ pa, kọ́ wá arrest yín.
Ìwọ ọ̀pọ̀lọpàá mi.
Yes.
Orí ọ̀bẹ lọ́wọ́ mi àbí mo gbé bọ̀ lọ.
Bọ́tẹ̀ yín lẹ pa.
Èmi mo pa.
Yes.
Sósojú rẹ.
Kò sojú mọ̀ ẹ̀yin lẹ pa. Ẹ ti confess sí. Ṣé ọ̀bí àmọ̀ record pé ọ̀rọ̀ tẹ sọ́sìn? Ọ̀bí àmọ̀ record.
Àwọn bàbá mi lọ́pàá, èmi kọ́.
Wọ́n á lè kọ́ ẹ̀yà àtàwọn bàbá yín.
Wọ́n sì kó wọ̀ náà mọ́.
Ẹgbẹ́ ìlú rọrùn wọ̀ o. Èèyàn burúkú ni yín o.
Ọjọ́ dákẹ́, ọjọ́ dákẹ́ níwájú àwọn gbarumọ̀lẹ̀.
Ìwà gbígbárùmọ̀lẹ̀ kí ni? Nítorí mo tẹ̀ pé ó yẹ kí n change fún yín náà. Nítorí mo respect yín. Tó bá yẹ pàdà tàbí àmì jọ́ ìmọ̀ àmọ́ kan tó máa ti ṣe fún náà. Nonsense lè ṣe yẹn náà.
Ẹ dákun, kí ló wá
Ṣé mo ní kẹ́ pààyàn ni? Ṣé mo wá gbé ṣe kẹ́ pààyàn fún yín ni? Ṣé ṣe kú mo gbé fún yín ni?
Lábànjí, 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 má ṣe báyìí o, ó ti rọrùn kí wọ́n sì máa gbádùn lọ lókù.
Yé yé yé, báwo mo fẹ́ gbádùn? Ló báwo mo fẹ́ gbádùn? Ọmọ tí wọ́n gbádùn lára ẹ̀ kọ́ lẹ ti padà nù yín ni.
Igi ọ̀là náà ni yóò mọ kí nǹkan máa dá lọ lókù. Àbí?
Ẹ̀gbọ́n, màá dé màá díù pẹ̀lú yín, màá jẹ ojú yín.
Ọjọ́ ojú Wo èmi kọ́ ya àwọn bá wọ́n yẹ̀yẹ́ rẹ.
Yes. Èmi gbá ayé àtàwọn fáyín, màá wọ yín lẹ̀ tuurutu.
Àwọn rúmọlẹ̀, ìgbà rúmọlẹ̀, wọ́n wọlé tuurutu.
Mo rò kọ́rí àwọn orúmọlẹ̀ yín yóò pè á. Ẹ̀gbọ́n, ẹ má worry, ẹ má worry, mo ń lọ, mo ń padà bọ̀. Gbogbo ìgbà ni màá scatter, ẹ má worry.
Lábànjí, Lábànjí.
Ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú. Àbínibí gan ń dání.
Akéròrò, afàròrò, adébábà pàrònú gbó tí ń kẹ́tọ́.
Ẹni ọ̀rẹ́ dà kó má fi ṣèbínú. Àbínibí gan ń dání. Ẹ̀yìn kùlé lọ́tà wà. Inú ilé la ṣe ní gbé. Ajẹ́nifẹ́ ni yóò lọ bára yé jẹ́.
Dídẹ̀ mọ́kì o, sọ gbọ́. Sọ wọ́n pé mo nífẹ̀ẹ́ rẹ̀, wọ́n sunkún o. Ń bọ̀. Dàdí, dàdí o.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ dákun, ẹ bá ń yọjú sí ìtẹ́ Olúwa, mo fẹ́ rè ṣe oúnjẹ rẹ̀.
Okay.
Torí tí bá ń ké o, kẹ́ ẹ lè mọ̀ pé ń ti ń sunkún.
Ó ṣé.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ìtẹ́, kí ló ṣẹlẹ̀?
Ìtẹ́ Olúwa, my baby, ọkọ mi.
Ṣé mi lórí? Ṣé mi lórí? Oh my God.
Ìtẹ́ Olúwa, ọkọ mi.
Ṣé mi lórí? Ó ti kú náà. Kí ló ń ṣe pẹ̀lú ọmọ yìí?
Baby, ọkọ mi, ọkọ mi, Ìtẹ́ Olúwa, ó ṣoríire ọkọ mi.
Dídí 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 yóò. Ẹjọ́ yìí náà ni, ẹjọ́ yìí náà ni. Ọ̀pọ̀ ẹ̀ ò tiẹ̀ sùn. Àìná, olódà.
Èmi ń lọ ló wà o.
Ò ń lọ lù yín, kí ló ṣẹlẹ̀? Òye bọ́mọ tó lọ́pọ̀ ké òun ló ti sùn lọ́wọ́ mi yìí sùn.
Sẹ́ẹ̀rì, ìńlọ́ọ̀lùwà, ìlé gbénu lé ìmọ̀, ìńlọ́ọ̀lùwà.
Kí ló dé? Ó dà gbẹ́rù kalẹ̀ náà. Àyìnà, mo ní kó gbẹ́rù kalẹ̀. Ṣé mi ò tú ẹ bá sọ̀rọ̀ ni? Gbẹ́rù lẹ̀. Ee, ó máa dígbà dàgbọ̀n mà ní. Ó dà, jókòó, jókòó. Ṣàlàyé fún mi, wà ìtàlẹ̀ ń jà.
Máàmi, sẹ́ẹ̀rì, bí n bá ń báyàn jà, ó mọ̀ sàn ju tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí lọ.
Kí ló ń ṣẹlẹ̀?
Máàmi, mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ilé yìí.
Bí kí ni?
Ẹ ṣeun. Àwọn bàbá wa ni o. Màámi, sẹ́ẹ̀rì, ìgbà míì, wọ́n kò dúró, wọ́n mọ̀ sọ̀rọ̀, wọ́n mọ̀ báyàn sọ̀rọ̀, wọ́n máa dáhùn, wọ́n mọ̀ sọ̀rọ̀, wọ́n mọ̀ rẹ́rìn. Ìwọ̀n wò pé dákun, èmi ní ṣẹlẹ̀ nínú ilé yìí.
Òun àti ta?
Igbó ìyẹn ni òye mi o, màámi. Ṣé wá rí pàgbà ń bá rí rẹ̀, ìtó jọ mí lójú jù nù rẹ̀, òun lọmọ yìí.
Eléyìí, kí ló ṣe?
Ah, bí bá ní kí n gbọ́ ọmọ yìí, màámi, ń ti bọ́ omi ọyàn lẹ́nu ọmọ. Kì í ṣe kékeré, yóò dì sẹ́kẹ̀ẹ́ ni. Ìwà mọ̀ wò pé Ah, màámi, ẹ mọ̀ ṣe ohun ta ní fún lọ́yàn.
Ta ló ń fún lọ́yàn?
Ọyàn mi ò sì sẹ̀ kábàá ní èmi ni mo fẹ́ fún lọ́yàn. Ibi ìgbà tí ẹ fẹ́ fọmọ lọ́yàn, ń gbé dání, ń fún lọ́yàn. Ah, màámi, kò yé mi tún ṣẹlẹ̀ nílé, mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹ dákun, ẹ jẹ́ mọ́ lọlé wa.
Àìná, ní sùúrù. Jẹ́ kálàyé ẹ̀ yé mi yéké. Ohun tó ń sọ ni pé ọmọ yìí ó máa ń po omi ọyàn sẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Á dì mẹ́nu bẹ̀.
Yóò dáa fún yín.
Àbí fúdù tó ń fún ló ń dì mẹ́nu?
Ah, màámi, kì í ṣe fúdù, bí mo dá fúdù mọ̀. Yóò dì sẹ́nu, yóò mọ rẹ́rìn ni. Bí báwo ọmọ yóò sì máa rẹ́rìn bẹ́ẹ̀ ni pé ń bá èèyàn sọ̀rọ̀.
Ó dà, máa gbọ́. Gbogbo tó ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ o sọ fọ́gẹ̀ ọkùnrin?
Ah, n lè sọ fún wọn o. Kódà nígbà ń lọ bí iṣẹ́ láàárọ̀, wọ́n fẹ́ lè dọ̀bálẹ̀ báyìí. Pé ah, dákun, bọ́n ń tọ́jú ọmọ yìí. Ah, ìwọ́n wò pé sí ìwà lè tọ́jú ọmọ ni àbí kí wàá dédé lé. Iye ọmọdé mo dọ̀bálẹ̀ báyìí, bọ́n ń tọ́jú ọmọ mi, bọ́n ti ṣe kí. Ẹ dákun, ẹ jẹ́ mo lọ, ẹ jẹ́ mo lọ lúwa. Ah, màámi, Ah!
O ò lè lọ ibì kankan. Ṣòro ọmọ ìyá ìjọ máa tọ́jú ẹ̀. Ṣé wá rí ohun tèmi fẹ́ sọ fún ẹ sìn lọ, fọkàn ara ẹ balẹ̀. Ṣé wọn kò gbé eléyìí tẹ́lẹ̀? Mi ò gbọ́. Àìná. Ẹgbẹ́ mi mo mú ẹ wá bí. Lọ ní sùúrù, kò sí nǹkan kan tó máa ṣe ẹ́. Mo promise ẹ, nǹkan kan ò ní ṣe ẹ́.
Ìyá mi, ẹ jẹ́ n là mọ́lẹ̀ fún yín. Sẹ́yìn nínú ilé yìí, òkú gbé bí. Bẹ́ẹ̀ ni òkú gbénu ilé yìí. Nígbà mi atẹ́gùn náà yóò kàn fẹ́ jọ̀rùn, orí mi ó sì dìde. Ah, bí ìbá ṣe pé òkú gbénu ilé, báwo lọmọ kékeré yóò ṣe mọ rẹ́rìn? Bàbá yóò sì máa ṣe nà ó, yóò mọ sọ̀rọ̀ bí ìgbà tó ń bọ́ lólùfẹ́ rẹ̀ sọ̀rọ̀. Ẹ dákun, ẹ jẹ́ mọ́ lọ, ilé dúró. Ó wù mí kí n tọ́jú ọmọ yìí, àmọ́ òkú tí ń tọ́jú rẹ̀ fúnra rẹ̀. Ẹ dákun, èmi nìkan nìyá mi sì bí.
Ní sùúrù.
Ẹ dákun.
Mi ò lè gbàdúrà kí nǹkan kan ṣe ẹ́.
Ah, nǹkan ti ṣe mí.
Sórí gbogbo àlàyé tó ṣe yìí sìn, ó ti yé mi.
Ah.
Ṣó wá rí gẹ́gẹ́ bí àgbàlagbà, ibi tó sọ̀rọ̀ dé àti ibi tó sọ̀rọ̀ dé gan, ó ti yé mi. Gẹ́gẹ́ bí àgbàlagbà, èmi náà wà fẹsẹ̀ síta. Sórí ohun tó ń ṣẹlẹ̀ yẹn gangan, mo máa rí díẹ̀ délẹ̀. Nǹkan kò wá ní ṣe ẹ́, kò ní ṣe ọmọ yìí náà, kò dẹ̀ ní ṣe bàbá ẹ̀. Agbára Ọlọ́run tó ti gbọ́. Wá gbé ẹrù táǹkàṣọ ẹ̀ yìí kó gbé wọlé lọ.
Ah, ẹ jọ̀ọ́ ìyá wa, ẹ dákun. Ó máa dá kẹ́ ẹ bá wa lò bí ọjọ́ 2 sí 3 kẹ́ ẹ lè rí àrídájú tí ń bá yín sọ. Ah, ìyá mi.
Ẹ mo ti gbọ́.
Kí ló ṣẹlẹ̀ tó kọ ìdílé gbọ́ ti síta? What's going on?
Are you serious?
What?
So, o mọ kankan tó ṣẹlẹ̀?
Ah, mi ò mọ̀ o, bóyá kó sọ fún mi kí n tó mú ọtí o.
Oríṣiríṣi, mi ò fẹ́ believe ṣá.
What's that now?
Oh, okay.
Ọ̀ bọ̀bọ̀ má fi mí sí suspense kí n tún cheers.
Congratulations.
On.
Èní ló pé 10 years.
Oh, of friendship.
Of course.
Ah, wow. Indeed, congratulations to us. Ah, èmi ò rántí mọ́.
Ó rántí.
Cheers. Wow.
Torí èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ because ṣe mọ̀ pé láti ìgbà tá a ti ń ṣọ̀rẹ́ mi ì rí kó fijọ́ kan ṣèkà fún mi rí. Àwọn èèyàn dẹ̀ máa ń sọ pé kò sọ̀rẹ́. Èmi àti ẹ̀ tún jọ ń ṣe business kan náà. Àníjà torí owó rí. O kì í hesitate láti wò pé òkè jẹ́ kí èmi kàn sort ẹ̀, má worry, àmọ́ máa yọ síra wọn later. I appreciate, thank you so much.
Ṣòrí, èmi náà need àti appreciate it because you've been amazing.
Over the years tí màá tẹ̀sí jọ ń ṣọ̀rẹ́, you've been so good to me. Èmi ò tẹ̀ rántí mọ́ anyway because I have a lot in my head. But you know what? Tá bá ti close nírọ̀lẹ́, wàá lọ sílé, èmi náà lọ sílé, a máa lọ change. Then we'll meet at the club. A gbọ́dọ̀ celebrate ẹ̀.
Are you serious?
And all is on me. All is on me.
Okay. What's that?
Ìwọ Bánjí, ó sọ ọmọ mi dọmọ òrukàn, ó sọ ọkọ mi di opó ọ̀sán. Iṣẹ́ tí mo fi àárọ̀ ọjọ́ mi ṣe, ó jẹ́ kí jẹ́, ó jẹ́ kí ìyá mi fi ojú sunkún ọmọ. Bánjí, tó bá lọ confess gbogbo nǹkan tó ṣe pátá fún ọkọ mi àti fún ìyá mi, gbogbo ìdílé ẹ̀ ló máa lọ sí. Bánjí, ìwọ fúnra rẹ máa yá wèrè.
Sí, màá jẹ́wọ́, màá jẹ́wọ́. Mi ní kó pa ẹ̀, mi ní kó pa ẹ̀. Mi tí mo rán ló jẹ́ṣẹ́ tí mi ò rán.
I said, ta ló ń pant mi? Mo gbé bẹ́ẹ̀ fẹ́ sọ pé yín, ẹ fẹ́ sọ pé etí dùn yìí, ẹ gbọ́ ni, mo ní ta ló pant mi tó mú kọ́, ta ló ń pant mi? Ṣé òun pant mi? Where is my pant?
Ọmọ mi lè ń tẹ̀.
Where is my pant?
Pant máa wà dín ní ọ́fíìsì làwọn
You told me to borrow you my pant. Mi ò yá ẹ ní pátá mi, ó dẹ̀ lọ behind me, ó lọ mú pátá mi. Where is my pátá? I am not joking. Pátá mi dà. You see? You see? You came to beg for pátá, àbí o wá yá pátá mi, o tún wá mú lẹ́yìn mi, you ask for pink, brown lélẹ̀. Èmi wá yá ẹ ní pants mi tán, o tún wá yá ilé, àbí? So you borrow this thing, my pants, àbí?
No, No, mistake.
Don't worry. Just don't worry, o. Don't worry.
This is my bag.
I am coming back.
No.
I'm coming back for all Both of you.
I don't understand. My bag.
I am coming back for you.
Ọ̀gá,
Wait, oh, wait, oh, just wait for me.
Ọ̀gá, ẹ wá.
Wait.
Ah, kí ló fẹ́? Kí ló sọ?
Àánú ẹ̀ ṣe mi, ó fẹ́ tẹ̀lé wèrè, orí pọ̀gà ti ya wèrè.
Ẹ kí ló wá kàn mí pẹ̀lú ọ̀gá ya wèrè?
Àánú ẹ̀ ṣe mi, wèrè kàn máa gé ẹ jẹ.
Ó tó ló máa gé mi jẹ́ kí n jẹ́ kó gbé báàgì mi lọ, bóyá ká lọ sọ fún kejì ẹ̀ kó lọ bá mi gba báàgì tèmi torí máa gba báàgì mi. Kò sí nǹkan tó kàn mí.
Yes. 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 Ẹ ṣé ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ clear gbogbo títì? Ẹ ń jẹ́ kí ọ̀dọ̀ bú mú, ṣé mọ̀ pé yẹ kẹ́yìn ẹ̀yìn wọ́? O mọ̀ pé ó yẹ kó o clear gbogbo títì yẹn nígbà tó ń lọ sí mọ́ṣúárì, àbí? What are you telling me? No, what are you telling me? Eh? Ṣé mo overdo ni now?
Ó má ṣe
Mi ò overdo now. Mo sọ wípé olóò fẹ́ jẹ rice.
tàlàrí bá wí, tàlàrí bá wí, tàlàrí bá wí ooo, tàlàrí bá wí, tàlàrí bá wí, tàlàrí bá wí, tàlàrí bá wí ooo,
Yes, ó dẹ̀ gbélé ná. Ìgbà tó gbọ́gbọ̀nà ẹ̀ léná, gbọ́gbọ̀nà ẹ̀ jiná. Ṣèbí wàá dẹ̀ ro túwó sí now. Why, yeah, that is what you should do, yes. Ó yẹ kó ro túwó sí now. I don't understand what you are telling me. What are you telling me? Ṣé mo overdo ẹ̀ ní? Mi ò overdo now.
tàlàrí bá wí.
Yes, mi ò overdo. I am doing the right thing, yes, and that is how it should be, yes.
Òṣìkà imú gbóòórùn aṣebi, òṣìkà imú gbóòórùn ẹni bí.
Me understand o.
Inú jìn ojú ọ̀run lọ.
Ẹ má dẹ́rù bà gbogbo àwọn tó wà nínú ilé yìí o. Ṣe mí lóore. Lọ́wọ́ lọ́fọ́ rọ́gì ìgbàgbé o.
Jẹ́ ká sinmi o, kò yé dá wà láàmú. O ti gbọ́, àwa kọ́ la pa ẹ̀mọ́ bó ṣe wọn Ọlọ́run ló ṣe ń ṣe nǹkan ẹ̀, a dẹ̀ lè bí lẹ́jọ́.
Ṣe mí lóore. Lóòótọ́ ní òkú abiyamọ ò ń sùn. Ẹ á ní kó sùn, àmọ́ má yọ wọ́n lẹ́nu mọ́nú ilé yìí. Wá dáàbò bo ọmọ ẹ. Wá jẹ́ kó dàgbà, kó dògbó, kó fèrìgì jobì, kó fọwọ́ pẹwú. Wá wo ọmọ yìí láwòye ní o.
Àmín o, àmín, àmín, àmín,
Wá wò láwòye ní o. Má jẹ́ ó kú o. Ọkọ ẹ náà má jẹ́ ó kú o. Ààbò tó péye òun ni kò máa fi bò wọ́n nínú ilé yìí.
àmín, àmín,
Má dẹ́rù bà wọ́n nínú ilé yìí o. Tó wá rí ọkọ ẹ náà, wá dúró tì í.
àmín,
Wá dúró ti torí báyìí, kó má ṣìṣe, kó má rí wàhálà, kó má rí ìdààmú, kó má ṣàìsàn o. Àwọn méjèèjì tí mo fún ẹ lórúkọ wọn yìí, àwọn ló máa lè jẹ́ kí ilé ayé ẹ kó tùbà kó tùṣẹ o, tó òkú àkúrun o. Ó mọ̀ pé náà gbàtọ́mọ ẹ bá wà, tọ́kọ ẹ wà, kí ló tún kù wọ́n láíláí náà máa ṣèrántí ẹ. Ṣe mí lóore, èmi mo bí ẹ, jọ ọkọ mi. Jẹ́ ká wọ ọmọ yìí láwòye, má jà rí wàhálà, má ṣẹ̀rù bẹ́ẹ̀ nìkankan nínú wa mọ́. Kó jọ torí Ọlọ́run ẹ jẹ́ kí gbogbo wa jẹ́ ká gbégbé rọrùn, ṣàánú mi ọkọ mi.
Kó dẹ̀ jẹ́ kí inú ilé kó nísinmi, kó fọkọ ẹ̀ lọ́rùn lẹ̀, kó fàǹtí mi lọ́rùn lẹ̀.
Àbórí ẹ̀ ò pé ni mo sọ fún ẹ kó ní mi lára ni. Ẹ tó ní mi lára.
Àǹtí mi, ó ń dà yín láàmú.
Ẹ kò dé mi láàmú. Bẹ́ẹ̀ ni kò dé ọmọ mi ò dé mi láàmú.
Àǹtí mi, ó ń dà yín láàmú. Ṣé mi lórí àwa kọ́ la pa ẹ̀ o, ṣó ti gbọ́? Sórí ìwọ ló di ewúrẹ́ jẹlẹ́jẹlẹ́, ló di àkùtàn jọkàjọkà. Jẹ́ káwa ta wà láyé sinmi o. Ìwọ máa ṣe ibi tó wà lọ́hùn, jẹ́ kí orúkọ náà.
Gbé gbogbo ẹnu, gbé gbogbo ẹnu ọjà rẹ.
Àǹtí mi, bẹ́ẹ̀ ṣe ń ṣe slow motion yìí kò ní gbọ́, ẹ ń ṣe slow motion.
Rádaràda. Èmi mo bí nǹkan mi. Ibi gíga lọmọ mi wà, àyè dáadáa ló wà. Ìwọ mọ̀ nǹkan tó máa gbẹ̀yìn wọ nígbà tí wọ́n ń sọ tẹ ọmọ kékeré tó kéré sí ẹ ẹ tó kú tó wá ń yọ̀ ọ́.
Àǹtí mi, ṣe mọ̀ pé tún ti bẹ̀rẹ̀. A ní kẹ́ ẹ sọ fún kó yé dà wá láàmú ni kò ṣe pa fi ń yọ̀ ọ́.
Gbẹ́nu gbogbo ẹnu sọ̀rọ̀ ó wá ní ẹni.
Ilé ayé mi jàre.
Màámi, ha, Èdìrè, mi ṣe ń bẹ̀rẹ̀ nu ogun ti wọlé, màámi, ogun ti wọlé dín ní.
Ó ṣe gbogbo ẹnu. Èdì kọ́. Eléyìí ni ò ẹ wò ó. Eléyìí ò ṣẹlẹ̀, eléyìí ni ò gbádùn.
Ogun ti dé, ogun ti wọlé.
Jẹ́ ìparọ́ kan fún ẹ, ọmọ mi ò ń ṣe ọmọ burúkú.
Ok.
Sórí mọ́mọ́ kó bá ṣe ń sọ̀rọ̀ yóò wà ń bí. Gbogbo ohun tí mo dẹ̀ ń sọ fún pátápátá ló ń gbọ́.
Bẹ́ẹ̀ni. Òun mo ṣe sọ pé kẹ́ ẹ jájú mọ́ kó yé dá wa.
Gbé ẹnu lọ́wọ́.
Ok, mo ti gbọ́ yín.
Ṣe mí lóore ọkọ mi. Ọmọ yìí ó ti dàwòye fún ẹ o.
Àmín.
Kò gbọ́dọ̀ gbóná jù o, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe é.
Àmín. Àmín.
Ṣó wá rí látẹ̀ní lọ, inú ilé ti gba ìsinmi, ó ti gba ìfọ̀kànbalẹ̀, àlàáfíà ti wọnú ilé yìí.
Àmín. Àmín. Àmín.
Tó bá tiẹ̀ máa dáàbò bò wọ́n, má bà wọ́n lẹ́rù.
Àmín.
Kó má rọ̀gbà yí wọn ká ni.
Àmín.
Látẹ̀ní lọ, gbogbo wa ń fọmọ yìí lọ́yàn, má jò rí bẹ́ẹ̀ mọ́ o.
Àmín. Òun mo ṣe ń sọ pé kẹ́ ẹ sọ fún.
Torí òkú ò bá láàyè.
Ẹ sọ fún bẹ́ẹ̀ ṣe ń ṣe slow yẹn kò ní mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa. Ṣé mí lóore?
Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ ni.
Àǹtí mi, ẹ̀yẹ ṣe pé fún ilé àṣẹ lẹ́wà o.
Àbọ̀
Ẹ̀yẹ ṣe.
Tọ́jú ọ̀rọ̀ rẹ sí inú rẹ o. Inú mi ni mo mọ̀, mi ò mọ̀ inú. Kí ló máa ráyè jẹ́ o? Jọ̀wọ́ o má sùn lọ, tọ́jú ọ̀rọ̀ rẹ sínú. Jọ̀wọ́ o má sùn lọ, tọ́jú ọ̀rọ̀ rẹ sí inú rẹ o. Inú mi ni mo mọ̀, mi ò mọ̀ inú rẹ. Inú rẹ ni kò mọ̀, má mọ̀ nú. Inú mi ni mo mọ̀ o, mi ò mọ̀ inú rẹ. Inú rẹ ni kò mọ̀ sẹ́ o, má mọ̀ nú mi. Inú jìn o, inú jìn o, inú má jìn.
How are you? Kí ló ṣẹlẹ̀ níbí? Ò ń jó. O gbọ́mọ kékeré sínú wájú ẹ̀, ò ń twerk fọmọ kékeré. So bó ṣe rí nì. Wàá dẹ̀ máa pretend wájú mi bí ẹni tí ò mọ nǹkan kan. Ò ń gbọ́rú orin yìí. Ò ń twerk fọmọ mi. O fẹ́ kọ́ ọmọ mi kọ̀ kúkọ right?
Rárá o.
Orí bọ́mọ mi ṣe ń wẹ̀ ṣé bórí. Ó ṣe kúkú bọ́ra lẹ̀ sí òò kó dirin mú kó bẹ̀rẹ̀ sí ní lọ. So pretender ni ẹ́. O máa ń lọ club.
Rárá o.
Ṣebí díẹ̀ ló ń yí ló ń yí ló ń yí ló ń twerk yìí. Níwájú ọmọ kékeré. Jọ bó ló ti rí rédíò yìí? Tí o ti bá ti lọ tán gbogbo nǹkan tó máa ń ṣe nì. Èmi dẹ̀ máa ń kí ẹ, mo máa ṣàdúrà fún ẹ pé ò ń tọ́jú ọmọ mi. Ò ń pariwo, ò ń pariwo fọ́mọ. Láti kékeré kọ́mọ ọlọ́mọ máa gbọ́ ariwo báyìí. Oh my God.
I'm sorry.
Sure.
I'm sorry. Ikú lọ bọ́lá jẹ́.
Sure.
Ọmọ kẹ́ mọ́mí ò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ. I understand. I'm sorry, okay.
Sure.
I love you. Búrẹ́dì yẹn fún mi.
Sure.
Sórí ẹ dàrú ni. Mo fẹ́ kí n máa sọ̀rọ̀ òdì lójú ọmọ mi àbí? Sórí ẹ ò dàrú ṣá. Oh, baby.
Bí mo kàn ń ti ra rédíò mi bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ń rà ń mọ̀ tó ẹ ń mọ̀ tó ẹ. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ lè tọ́jú rẹ̀ mọ̀ gbé lọ́fíìsì ń lè wá fi ronú para mi sílé ń mọ̀ tó ẹ tó ẹ tó ẹ.
Òrùkú tindítindí, òrùkú tindítindí. Obìnrin kan wà, ó bí ọmọ méjì ní ọjọ́ kan náà, ní oṣù kan náà, ní ọdún kan náà, àmọ́ wọn kì í ṣèbejì. Báwo leléyìí ṣe jẹ́?
Ọmọ ìlú yìí jìnnà gan-an. Ìlú tí yín ni ò jìnnà. Ṣé o mọ ìlú tèmi ti wá ṣá? Níbo? Bọ́láńlé, mo dé ìlú yín, bẹ́gà ló kọ́kọ́ welcome mi.
Ẹ kú ilé o.
Alẹ́kọ̀ọ́ ẹ káàbọ̀ ẹ ṣe.
Ọ̀rẹ́ mi nìyẹn.
Bó ní iṣẹ́, bó ní gbogbo nǹkan.
Yàgbà. Ẹ kúlé.
Bọ́láńlé kọ́nà.
Èmi ni ìyá àgbà.
Bọ́láńlé Àṣàbí. Ó wálé ọdún nu o.
Bẹ́ẹ̀ ni màmá.
Ní ọdún tó mọ́rẹ̀ẹ́ rẹ wá yìí, ẹ ṣọ́ra o. Torí oríṣiríṣi nǹkan ní ń bẹ ń ta, oríṣiríṣi afẹ́fẹ́ ní ń fẹ́.
You think something is wrong? Something like what? I don't know. What do you mean you don't know? Ah!
Oríṣiríṣi èèyàn ní ń rìn. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣàánú mi. Ebi ń pa mí. Òǹgbẹ ń gbẹ mí.
Orúkọ mi ni Àrùn. Àwọn èèyàn á máa ṣì mí mú gbà míì pé ẹ̀dá búburú ni mí. Léyìí tó dẹ̀ jẹ́ wípé rere tí mo ṣe ó pọ̀ ju búburú tán rí lọ. Àpẹẹrẹ àparò ó jáko. Ikú ọ̀nà níbọ̀ yìí.
Ẹ bá mi bẹ̀ kókó máa pa mí.
Àtẹni tó sọnù, àtẹni tá a rí, kò sẹ́ni tí kò lè pa.
Èmi ni ìdádúró.
Èmi ni ìfàsẹ́yìn.
Èé ṣe tí wọ́n ń pè wá.
Ilé iṣẹ́ tí wọ́n yẹ wá lẹ́nu.
Èé ṣe tí wọ́n ń pè wá jáde kúrò níbi ìsinmi wa.
Your dad was involved in some wrong investments.
I can't believe this.
My son has leukemia.
Keep quiet! Boss! Please!
Ọ̀rọ̀ yìí jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó wá fẹsẹ̀ méjèèjì, ó fi tiro.
I'm doing my best. I'm trying my best. What is wrong with you? Put your hand down! Just shut up! Lè mo tún kú ọmọ mi.
Èpè yìí èpè lè ṣe báyìí. Kí ni mò ń wò yìí? Kí ni mò ń wò yìí? Gbogbo company.
Yes, the companies.
I need this job to save my son.
Do you have a job?
Ẹ dáríjì mi, mi mọ́mọ́.
Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ó ti mọ̀ pé èèyàn àtiró tó jáde léegun àtiró tó wọlé?
Your Excellency, olówó orí mi.
Hello. Hello. Yeah, informant yín ló ń sọ̀rọ̀. Good morning once again, everyone.
Good morning. Ẹ̀yà mú kan wọn. Ṣé ìwọ ni kí n kọ́kọ́ pa àbí òun àbẹ́ méjèèjì?